It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
She's sick in the head.
Fi wèrè lẹ̀ kó ṣòkú ẹ̀ bó ṣe wù. Tó bá wù kó súnjẹ, tó bá wù kó bọ́jẹ, is it any of your business?
Just a normal thing tí mo lè ṣe fún sister mi ni mo ń ṣe fún yín now. Okay, I'm so sorry for leading you on.
Wow. Nurse Latide, where are your boxers?
There's nothing there. There's nothing there now.
A clearly gbogbo àwọn ẹ̀ pé tó fún mi ti ya wèrè náà.
Mo ní kó gbá mi, gbá mi. Ìbúrò òrìṣà, ìbúrò creator.
Just calm down.
Yeah!
Ẹ̀yin ni ọ̀rẹ́ Mrs. tó fún mi àbí?
Yes, is that a problem?
Èmi Ṣadé.
Ẹ̀hẹ́n.
Èmi ló ń pè ní wèrè.
Ẹ ò ń ṣe wèrè náà gbé LS hospital.
Ẹ̀jẹ̀! Ẹ̀jẹ̀! Mommy! Daddy! Mommy!
What?
Kí ló ṣe? What is it?
The hands, they are coming for me. Mommy, I'm scared.
Kò lè ṣe àwọn iṣẹ́ tó lágbára jù nínú ilé for now.
Oh, this is too much for one person.
Ṣòre, àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà, ọwọ́ kan ò lè gbẹ́rù dòrí.
Èmi lọ kọ́, èmi ni mo fẹ́, èmi lọ lọ́rọ̀ ẹ̀ lórí ilẹ̀ alààyè.
Ojú ni mí, mi ò kí ń ṣàìmọ̀ fọlọ́kọ.
There is fire on the mountain. See, Buhari, let me make something clear to you. As a man, if you want to have peace of mind, good health, and long life, you need to be like Adeshola.
Come on, I don't think so.
You need to be.
I don't think so.
Ó ṣetán àti kú ní kékeré nìyẹn.
Kò possible.
Ó ṣetán àti kú ní kékeré tó ní pé kí ni obìnrin ló máa pa ẹ́.
Jẹ́ kí n wá sọ fún ẹ, ṣé wọn pàgbà lọ́jọ́ torí yẹn kò lóun ò ní léwó onílé tiẹ̀ gangan ni òní gbà.
Who is she? Ta lélẹ́yìí?
Owó tó bá torí wípé o já májìyà lọ́fà tó ti májìyà lògiri, májìyà máa kóyà fún ẹ.
Ó ṣe májìyà tèmi. Wrong májìyà ló choose yẹn.
Ọlọ́run ò ní gbèrò ọkọ̀ ẹ̀ fún ẹ.
Meanwhile, this is not in this.
What's your definition for love? Àti àyè ẹ̀, èmi ni mo ní.
Ẹ ẹgbẹ́ ti wà lórí ẹ̀ o.
Ọlọ́run máa ṣe kékeré wa lórí. Stop pointing that finger.
Mo máa point it, I will point it over and over again.
Get out! Get out! Get
Bí mo ṣe play victim, ìwọ ọ̀dẹ̀ ló fa gbogbo nǹkan tó wà lẹ́yìn.
Ni mo ṣe.
Kí ló ṣe?
Get out of my house! Get out! Má pa ẹ́!
So you don't give a damn. Obviously, you don't even give a damn. Òun ló ṣe mú ọmọ wá sílé, ọmọ tí díẹ̀ náà sẹ́yìn táyà ẹ̀ ṣe gèlètè báyìí. Adéṣọlá.
Mo fi parọ́ rẹ̀ ni.
Ah, mẹ́wàá wà tó lè ṣe.
Mọ́ ẹ ni, mo mọ̀ pé ó ti yàṣà, ó ti dìdàkudà, tó bá bí bàbá ńlá bàbá ńlá kú ẹ̀dá, tí wọ́n bí ìyálà já ẹ̀dá.
Èmi ló ń sọ̀rọ̀ sí Adé.
Ìwọ padà sí stúdíò yẹn, màá wá jẹ́wọ́ fún ẹ, bóyá wọ́n ní ọkọ ni àbí èmi, ìjọ ẹ̀ ló máa mọ̀.
So on behalf of Mama and myself, I am presenting to you this diary because this is a gift from the late Queen Elizabeth of England. So now, gbogbo nǹkan tó bá máa ṣe lẹ́yìn ìgbà tó ti ṣe service ẹ̀tọ́ ẹ̀, wàá máa document ẹ̀ level tó gbà wá débi tó ga nìyẹn.
Jẹ́bi yín bá ṣe ń tó dáa báyìí rí, ẹ wá máa gbé wòsíwòsí, ẹ jókòó síwájú bí ẹ sọ pé ń tọ́jú ọmọ.
Ìyá ṣe gbádùn ṣe wà òkè báyìí lọ́la abiyamọ ayé, abiyamọ ọ̀run, àwọn tó ti lóyún rí tó ṣẹ́yún, àwọn títí sí mọ̀dà, àwọn tí wọ́n ti bí lágbára Ọlọ́run, ẹjọ́ ọkùnrin náà máa dá fún báyìí.
Jésù.
Ìdájọ́ mi rèé. Ilé ẹjọ́ yìí fi ìwọ Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọlágúnjú sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára.
Adébáyọ̀, Adébáyọ̀.
Tí mo fẹ́ yàtọ̀ sóhun tí o fẹ́. Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sóhun tí o fẹ́. Ìyàrá kan náà láti yànpín, ṣùgbọ́n kò jọra wọn. Ohun tó wù mí ò wù ọ́ la fi dálé ayé. Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sóhun tí o fẹ́. Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sóhun tí o fẹ́. Yàrá kan náà láti yànpín, ṣùgbọ́n kò jọra wọn. Ohun tó wù mí ò wù ọ́ la fi dálé ayé. Ohun tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Báyìí là ń ṣe nílé wa, kò lè yípo padà. Torí ayé mi ni, ayé aláyé kọ́ ni mo wá. Ara tó wù mí máa dẹ̀ fi dá, torí nǹkan tí mo fẹ́ nìyẹn. Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sóhun tí o fẹ́. Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sóhun tí o fẹ́. Yàrá kan náà láti òpin, ṣùgbọ́n kò jọra wọn. Ohun tó wù mí ò mọ̀, àfi dáyé o. Bó ṣe wù mí kò wù ọ́. Bó tilẹ̀ wù kó rí, ìfẹ́ ọkàn mi ni yóò ṣẹ. Ohun tí mo bá béèrè lọ́lọ́run máa bá mi fẹ́. Àpèmọ́ra ẹni ò ní tèmi dire. Ẹ̀dá tí yóò gbégun ìka á ti rò ó kó tó ṣe é. Ìrètí mo rò.
Kí ló wá ṣe mọ́tò yìí báyìí? Kò yé mi o.
Ṣe fẹ́ tún fẹ́ kí mechanic wá tún wò lánàá, kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Ẹ no, because ah, kí ni mo tiẹ̀ mọ̀ tí mo fẹ́ fọwọ́ kàn bẹ́ẹ̀ báyìí?
Ṣé máa pè é bí a ṣe pè é pé ètò wa wò ó, because ah, time lọ o.
Ibẹ̀ ti pẹ́. Ẹ ló bó ló wà, kí ló tún ṣẹlẹ̀? Mọ́tò tó ṣe ìtú ti takú, kí ló ṣẹlẹ̀ náà? Ẹ́ wọ́n bá mi fi sẹ́ẹ̀dá gungi yẹn jàre.
Ṣíróbó.
Tó bá ti wọ Right, ibẹ̀ ni mo wà.
Orí kan tí mo rí sí ṣá.
Ẹlẹ́yìn nìyẹn, òun ló ṣe aṣẹ́wó ghetto.
Ah, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ọmọ, jẹ́ ká lọ bá ká gba ẹ̀tọ́ wa ní
àdúgbò wa.
Àdúgbò wa.
Mama, respect.
Respect. Mama, ló ṣẹlẹ̀? Owó tí wà fáṣọ ara jẹ́.
Mama, Àlà wo fíìmù yìí.
àwọn wo fíìmù. Ló wá ṣe mọ́tò mama wa.
Ah, kò yé mi o, ó kàn déédéé takú sí ni o.
Ẹ àṣebọ ẹ ti pa àwọn tó máa ṣe àrí mama.
Ẹ mo ti pe mechanic mi. Ah, ooo.
Ẹ mama, ibi tí mọ́tò yìí náà wà, kò sí nǹkan tó máa ṣe. Àdúgbò wa náà àwọn ṣọ́ọ̀bù gbogbo ẹ̀ láti ẹ̀ ẹ́ ẹ ṣáà ti rí wa ọmọ àdúgbò mama, ẹ máa tẹ̀ nǹkan fún wa.
Ẹ̀rí tiwa ni.
Ṣé tún ẹ̀ fún wa. Ẹ láwọn lè fi sí mama.
Tún kí lẹ pé? Owó kí ni torí pé kí ló ṣẹlẹ̀?
Ṣó pọ̀ jù? Owó ọjọ́ náà ni àwọn afẹ́fẹ́ yẹn máa ṣọ. Àwọn
Ṣé ẹ̀ ń ṣeré ni?
Ah, mama.
Màmá, ẹ dá wa lóhùn.
Eré bíi ti báwo? 2M lówó yín máa ń máa fádùúgbò tẹ wà á là ń sọ láti bẹ̀rẹ̀ débẹ̀. Ṣé
Ẹ ń ṣeré ni, èmi kọ́ lè ń bá sọ̀gbọ́n ilé tẹ̀ ń sọ yẹn o.
Ààrẹ yìí máa jó táyà mọ́tò ilé o.
Ẹ máa jó táyà mọ́tò wo lẹ̀ ń jò? Torí kí ni pé kí ló ṣẹlẹ̀?
Ọ̀ gbọ́ wa dáadáa ni màmá ní 2M máa tẹ̀ fún wa, àwa là ń sọ bíbá ẹ̀. Ṣé màmá?
Ó dà pé wọ́n yóò péré là ń ṣe.
Ẹ kí lẹ wá fẹ́ ṣe, kí ló wá ṣẹlẹ̀?
Àwa destroy gbogbo.
Destroy mọ́tò wo?
Ní tẹ́rítì wa.
Tẹ́rítírì ò ṣe má fọkàn táyà mọ́tò mi ò torí kí ni, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń parabolate?
A máa fọ́ wọn kíláàsì. Àwọn ọmọ àdúgbò ni wa,
Àwọn ọmọ àdúgbò pa
Ẹ̀yin guys, kí ló ń ṣẹlẹ̀? What's going on? Alpha.
Ẹlẹ́gbọ̀n.
Ẹni wetin happen?
Kí ló ń ṣẹlẹ̀ níbí?
Ẹ yọ sí wọn lọ́rùn lọ́lẹ́ ṣe bí àṣà.
Ẹ ti ń yọ̀.
Tẹ́wọ́ fún wa lè lọ. Màmá máa ṣe yẹn yí tí ẹ pọ̀ jù yẹn lọ jàre.
Tó bá ti pẹ́ ju oúnjẹ ọṣẹ, àti ogun táyà ya ọ̀rọ̀ ayé o.
Ṣé bẹ́ẹ̀ náà lówó easy àti tẹ́lẹ̀ kí n máa tẹ 1 million 1 million owó kí ni iṣẹ́ kí lẹ ṣe fún mi?
Bọ̀bọ̀ ní sùúrù o, ah, calm down. Ẹ dín ṣọ́ọ̀kù náà, wetin dey sup? Kí ló wá fún un? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Wojú mi ló wá kẹ́yìn sí mi báyìí, mi ò mọ̀ ṣe mọ́. Ó ti di tó níyẹn. Ah, ìyá kí ló wá fún
Ọ̀pọ̀ ọmọ àdúgbò.
Wọ́n bá
Báwo ni? Ah, ah. Sísí mi, báwo ni?
I'm fine o.
Ah, ah.
Mo kàn ń drive bọ́n sí mọ́tò mi dẹ̀ takú. Àwọn náà bá dẹ̀ tún dé, wọ́n tún ní kí n máa mú 2 million wá.
Àwọn ẹgbẹ́ orí sí àpò.
Kí lẹ́yìn fẹ́ bá ṣe nu mọ́tò?
Aláwo mú bí wọn.
Ok, kì í ṣe pé fẹ́ ṣe mọ́tò, dátà lẹ fẹ́.
Ẹ fẹ́ gbowó dátà.
Ẹ fẹ́ gba tú ẹ̀.
Àkó máma jẹ gan.
Ẹ dangerous. Ẹ ká ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe máa ń pẹ́ ìmọ̀ celebrity ni, kò yẹ ká máa ní wọ́n lára náà. Súnmọ́ mi, wá wá, jẹ́ kí n fẹ́ ṣe, jẹ́ kí n fẹ́ ṣe àtọ́làtọ̀.
Ó ti ń kanra gan sí i o.
Ó ti yẹ. Súnmọ́ bí ẹ ó yá fi síbẹ̀.
Yusuf, o ti ń sọ̀rọ̀ jọ mọ̀ yá mi. Swahili kò ní bàjẹ́.
Níṣọ̀kú rárá láti yan.
Dáadáa ń tì.
Bọ́ tó bí ẹ ní.
Ó yá wò.
Aláwo fíìmù wọn.
Swahili.
Idán.
Ó kàn stubborn ni o. Take it easy o.
Ọmọ ẹlẹ.
Ẹ máa take it easy o. But kí ni nǹkan tó ṣe mọ́tò yìí gangan náà?
Kò tí ẹ yé mi, èmi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ fọwọ́ kàn bẹ́ẹ̀.
Ẹ túkẹ́ tó bọ́ta ni àbí check engine àbí bomi sínú whatever.
Wọ́n ṣe bá mi tún ṣe ń jẹta ni.
So mechanic yìí ńkọ́?
Ó lóun ti fẹ́ dé bíbá, he said it's about 10 minutes away.
But anyway, my name is Oluwanimilo.
Oh, okay. Amayokun.
I know you now.
You're a well-known person now, Tomiwa. You're beautiful in between. That's
So ibo lẹ ń lọ báyìí?
Location ni mò ń lọ, tẹ̀ tí ń pè mí. Ẹ̀ ti pẹ́.
Okay, ṣé tó o bá mind, ṣé mo lè drop ẹ?
Sure, I appreciate that, please. Ah, ó ga fún ẹ. Kí ló ṣẹlẹ̀? Ṣe bó ṣe ṣe mọ́tò yìí?
Ẹ má mo fẹsẹ̀ rìn bọ̀ ni, ẹ rí pé mo ń mú omi gan bọ̀ ni.
Kí ló tó tún takú báyìí? Ó mọ mi bọ̀. I don't understand.
Sorry, is this the mechanic?
Yes.
Ìfún ọ̀dọ́ jìnrẹ́tọ̀ mo lọ, wọ́n fẹ́ ṣe rálì lẹ́nu.
Ó mọ nǹkan rẹ̀, bóyá kémi help wọn dé location.
Ah, thank you.
You're welcome.
No, ẹ má ti sọ̀rọ̀ thank you, ní sùúrù kò yé mi.
A ṣáà lè fi wọ́n lẹ́sẹ̀gbẹ̀ títí, ó ṣáà rí báwọn boys náà ṣe ń harass wọn.
Ṣó ti gbàgbé ká ní appointment lọ́yọ̀ fún wa ní one hour? One hour ní ó kù báyìí náà.
Ẹ time ṣì wà náà. Ó mọ nǹkan, tèmi bá gbé wọn sìn, màá gbé wọn sẹ́yìn. So ní junction, ó yẹ kó lè book ride láti bẹ̀yẹn náà. Then I'll join you. Kò lè pẹ́.
Ó mì pé o máa já mi sí títì kí n gbé ride.
Máa já ẹ sí títí, ó yá, ó yá.
Thank you. Ó yá, gbé box. Thank you, sir.
Àkótọ́ ó tó kọ́ já mi sí títì.
Èwo ni wọ́n ṣe?
Ó máa já mi, ó máa já mi sí títì.
Ṣáwọn báàgì yẹn ò pọ̀?
Ó pọ̀.
Ok, bá mi bá help wọn, bá mi gbé báàgì wọn.
Kí n ṣe kí ni?
Bá mi help wọn náà, bí a box wọn.
Ẹ má stress, ẹ má
Ah, no, jẹ́ kí n star, jẹ́ kí àkókò yẹn rí mi tì.
Ó máa gbé e.
Ó mú ẹ̀pẹ́ iṣẹ́ mi gangan ni.
Kí ló wà bẹ́ẹ̀?
Iṣẹ́ mi gangan yẹn.
Ó yá, ó yá, let's go please.
Yes, one.
Ẹ dúró gbà, ó yá.
Mi ṣe house boy.
Ah, ẹ wò, ẹ̀yin lẹ ṣe jù. Ọpẹ́lọpẹ́ yín lára mi bẹ́ẹ̀ yẹn. Mi ò gbọ́ rí. Owó ọmọ takú nínú ìlú wa yìí. Ìlú yìí ti wá bàjẹ́ gan o.
Èmi kàn feel pé poverty náà ló fà á púpọ̀ nínú gbogbo ìwà táwọn ọmọ yẹn ń wù. Ta ni wọ́n rí kan ṣe kan ni wọ́n ní máa dúró sẹ́gbẹ̀ẹ́ títí kan sọ pé àwọn ń gba owó ọmọ tako. And advice tèmi ò bá kọ́ advice, just in case you find yourself in a situation like this, ẹ bá ti wá nǹkan kan fún wọn, kò yẹ yín. Ọ̀sán àwọn ọmọ yẹn wọ́n lè resort sí pé wọ́n ń ṣe jàgídíjàgan, kó wá di pé wọ́n ń ba mọ́tò jẹ́ àbí nǹkan kan. Tó bá ba mọ́tò jẹ́, owó tẹ́ máa ná lọ́dọ̀ mechanic ó máa pọ̀ gan. Ẹ lè wá máa regret pé kí ló tí mi àti fún àwọn ọmọ yìí ní change díẹ̀ kan máa bá tiwọn lọ. Ṣé you understand?
Ó kàn jẹ́ pé àwọn guys yẹn náà tó bá ti rẹwà celebrities bíi pé kán ṣàtàmọ́ wa, kán gbowó lọ́wọ́ wa dandan dandan, bí kán ṣiṣẹ́ owó sí wa lọ́wọ́. You know?
That's because they know you guys are making huge money. Okay, ẹ make owó tó pọ̀ ní the film tẹ́ ń yà now. Yeah? So, even though I don't watch Nigerian movies though, but you guys are doing not bad.
Ah ah. Movies wo lẹ̀yin wá ń wò?
I mean, I prefer Chinese movie mainly because of the way they tell their story, and American movies mainly because of action.
Chinese, American, ah ah, stop it. Níbi tí Nigerian movies dé dúró ń sìn, we are the best. I mean, we are doing so well. Àti advance ju gbogbo yẹn lọ, especially Yoruba movies.
Yeah, àti advance our storylines, our locations, there's more to it. So, tẹ́ bá mind, mo lè fún yín ní title àwọn movies kankan kẹ́ stream ẹ̀ lórí YouTube.
Eh.
Yeah.
Okay, mainly because of you, I would watch then.
Okay, and you'll not be disappointed. Hey, American movies, báwo?
Auntie, ṣé wàá okay? Ẹ ti ẹ̀dá sọ̀rọ̀ wa látàárọ̀. Ṣé actress lẹ́yìn náà ni? Ah, ọmọ àǹtí yìí máa ju PA lọ o. Wọ́n kàn ń smile látàárọ̀ tí wọ́n ní. It's nice meeting you.
Same here, same here.
And I'm happy I'm the one helping you today.
Thank you. So you're gonna like make a turn here. You're close already.
Okay.
Yeah. Okay, we're here. Thank you so much. God bless you.
You're welcome. God bless you too.
Amen.
Your bag, right?
Yeah.
Má gbàgbé àti pé mechanic yẹn bóyá ó ti ṣe tán.
Yeah, definitely. Tí wọ́n ti wọnú room mi sí mo máa pè.
Okay. And our films ẹ tó ní kí n check. I promise to do so.
Okay, thank you. Take care of yourself.
All right.
Thank you so much.
Enjoy.
Yeah.
Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sóhun tí o fẹ́. Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sóhun tí o fẹ́. Ìyàrá kan náà láti yànpín, ṣùgbọ́n kò jọra wọn. Ohun tó wù mí ò wù ọ́ la fi dálé ayé. Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sóhun tí o fẹ́. Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sóhun tí o fẹ́. Yàrá kan náà láti yànpín, ṣùgbọ́n kò jọra wọn. Ohun tó wù mí ò.
Hello, Mr. Nimilo Ekale.
Mayokun, how are you? Mo ti ṣẹ̀ṣẹ̀ wo kan tán nínú àwọn fíìmù ẹ̀ ni, and I must say these are good movies.
Kí ni title àwọn eléyìí tẹ́ wò?
Mátọ̀mí àti Ọmọláṣọ. You guys have really improved. Nigerian movies, I'm impressed.
Ṣebí I told you, tẹ́ bá tún wá wo àwọn eléyìí tó kù tí mo send title ẹ̀ sẹ́yìn ńkọ́?
Ha, màá ṣì wò, but not today. I have other things to do. So báwo ni? Ibo ló wà?
Bẹ́ẹ̀ ni, location mo wà.
Ah, ah, ṣé kò dẹ̀ wà stressful jù ṣá?
Iṣẹ́ wo ni ò wà stressful? Ó wà stressful. Ó kàn jẹ́ iṣẹ́ tí mo ní passion fún, so I'm giving it my all.
I agree, that's true. So, pẹ̀lú nǹkan tí mo wò nínú àwọn movies nsìn, I can see a lot of money spent. Are you guys making back your money? I mean, are you guys making profit?
Ṣe rí filmmaking ọjà òkùnkùn ni, but táwọn èèyàn bá ṣe ń wò la ṣe máa ń rí owó sí. Ṣùgbọ́n mi táwọn èèyàn bá wò ta ní àwọn views yẹn, inú wa máa dùn gan, and some other time is always the other way round, but alubarika lójú, it's something that somebody loves, so we give it a shot, we keep going, we keep moving, we are not stopping.
That's true ṣá. Gbogbo business náà nìyẹn náà wà. Téèyàn bá risk nígbà míì náà, èèyàn ò ní mọ ìgbà téèyàn máa hit ẹ̀. Nice one. Just keep up with the good work.
Exactly. Tẹ́yìn náà bá dẹ̀ ní interest, ẹ lè invest in filmmaking. Ẹ kàn máa jẹ́ executive producer ni.
EP bí executive producer, àbí? Okay, no wahala. We'll talk about that one later, okay? Okay, you can get back to work now. Have fun. Ó dàárọ̀.
Okay, Kenny, nice night. All right, bye.
So, guys, we need energy, ṣùgbọ́n. Let's go. Rolling. Are you rolling? 3, 2, 1, action!
Kò ní dá fún ìyá ẹ. Kò ní dá fún ìyá ẹ. Ah!
Yeah, myself. 3, 2, 1, action!
Kò ní dá fún ìyá ẹ. Ok, so ẹ̀gbọ́n ẹ ló ní kó máa wọnú mi, kó máa jáde. Wọ́n ní kó máa wọnú tèmi, kó máa jáde. Ní ẹ wọ.
Ẹ gbàgbá lẹ́jà rẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ah! Ẹ máa ilé ìṣá, èmi ní kí mi gbàgbára lẹ̀. Ẹ máa gbà mí kẹ́ ẹ. Ẹ máa wo wèrè ilé ìṣá. Ilé ìṣá wèrè ni.
Hey, cut, cut. Irú àwòrí ibú wo lẹ sọ náà? Ṣé eré là ń ṣe mí báyìí ni?
Director, ẹ má bínú.
No, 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 please don't say such to me, okay? I ask mi báyìí then so ah, ẹ fẹ́ bà ṣẹ́ mi jẹ́ ni. Ṣé mi lè wá sí company tẹ̀yìn báyìí kí n máa pariwo àkiri ni?
Sorry, sorry, director. Why the attitude? Ṣé mo mi rí tẹ́lẹ̀ ni?
Kí ló kọ́ mi pẹ̀lú ẹ̀mọ́ mi ò fẹ́ mú ẹ rárá.
Má bínú, kò kí ń ṣara wa náà.
Báwo ló ṣe máa mọ ẹni tí ò ṣara wá sí mi báyìí? Ṣé àṣírí mi báyìí ni? This is my job. I do not joke with my job. Kí ni mo ní gbogbo eléyìí tó sọ fún mi?
Ah, wá wá wá, gbé sanlẹ̀, ó ti ya wèrè.
Bọ́lájí, kí ló ṣẹlẹ̀ náà? I don't like it. Kí ló tó embarrass àlejò mi náà?
I can handle him, I can handle him. Jọ, ṣé nítorí fíìmù YouTube tó ń direct ló dé ń pariwo lé mi lórí báyìí? Jọ, tó bá jẹ́ pé Titanic àbí Spartacus lẹ́ ń yà mí, what would your reaction be like?
Filẹ̀ fọlórí burúkú ara ẹ̀ lẹ́.
Bọ́lájí, I'm not liking any of Mi ò like bó ṣe embarrass àlejò mi.
Shut up! Is he an actor? Eh.
Ẹ jọ̀ọ́, mo lose daylight, mo lose daylight. Ẹ jọ̀ọ́, ariwo.
Ẹ jọ̀ọ́, I'm not liking any of this. Kí ló ṣẹlẹ̀ náà?
Oh, o ti rí, like, clean this mess. It's fine. Kò máa mú yàn wá kó wá máa distract set mi.
Mo wà lọ́tẹ̀l.
Rubbish, that's does it? I'm a cast ẹni straight up. Ó ní òun mọ̀ nǹkan tó ń ta mí lára. Nǹkan tó ń ta mí lára. Ẹ̀ tó bá ta mí lára ńkọ́? Tó bá ta mí lára. Hey! Shut up! Shut up!
Daylight.
See, I want you to act well. Energy, okay? Okay? Let's go. Kí ni? Ebi ń pa mí àbí? Get out! Let's go. Rolling.
Rolling, sir.
Let's go. I need energy. Energy. Energy! Roll.
Calm down.
Hello.
Action!
So, ex ẹ ni?
Yeah, ex mi ni. Mo ti fẹ́ rí. So gbogbo èrò ọkàn ẹ̀ bó ṣe wà yẹn sìn, ó ti believe pé boyfriend mi ni ẹ. Òun lára ṣe ń kan. Tó bá ti rí mi pẹ̀lú ọkùnrin báyìí, ó máa máa kanra ni.
Oh, mo ṣáà rí i pé látàárọ̀ tí mo ti dé, ó kàn fi ojú burúkú wò mí látàárọ̀ ni. Ah, but kí ló wá ṣẹlẹ̀ láàárín ara yín tí o fi filẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ti bímọ rí. Gbogbo ìgbà tí mo dẹ̀ ń fẹ́, mi ò mọ̀. Gbogbo ìgbà tí màá fi lọ sọ́dọ̀ mọ́mísí ẹ̀, mo wá rí i pé ó lọ́mọ. Ah, so I just had to end the relationship.
As in, you decide to break up with him nítorí pé ó ti bímọ rí. So kì í ṣe pé ó ṣe nǹkan mí yàtọ̀ sí pé ó ti bímọ rí àbí o kò love him.
No, that's the reason. I don't like married men or single fathers. I can't date them.
Nǹkan tí mi kàn feel pé ọmọ bíbí ò kì í ṣàrùn. It's a blessing actually.
You're right. Ọmọ bíbí ò kì í ṣàrùn. Yeah, but then to me, I don't like married men or single father. It's not my kind of thing. Mi ò lè fẹ́yàn tó bá ti bímọ rí àbí tó, no, I can't.
But àwọn ọkùnrin tó wá ń fẹ́ àwọn single mothers ńkọ́?
Choice tí wọ́n nìyẹn. Choice tèmi náà lélẹ̀. Ká máa fẹ́ married man, single father yẹn, gbogbo stress, gbogbo drama. No, I'm not in for it. I don't have the strength.
Well, it's okay. Can we go to the hotel now?
Ṣùgbọ́n kò jọra wọn. Ó tó wù mí ò wọ́.
I need to get going.
I don't want you to leave yet.
Báwo ló ṣe báyìí ti rẹ̀ sí mi? Mo sọ fún ẹ already pé I'll be back here on Friday.
Bí ṣe máa ń sọ nìyẹn, mo máa parọ́.
Ṣé o gbà mí gbọ́ rárá ni?
Àtọ̀.
I'll be back here now. It's a promise.
Sure.
Yeah, sugar.
Ẹ kú lé o.
Oh, báwo ni?
Kí ni gbogbo lọ́bì dòkì tẹ̀ ń ṣe?
Gbogbo yẹn yẹ kó ti mọ ẹ lára. Of which gan mo ti béèrè ẹ ọ̀rọ̀ location. Ṣé o stress ara ẹ jù?
Ewu kí la fẹ́ ṣe? Ó wà stressful jàre.
Babe, báwo ni location?
Fine, baby.
I miss you.
I miss you too.
Èmi ti fẹ́ máa lọ.
Ẹ ti Fẹ́ máa lọ bí ti báwo ìgbà wo lẹ dé?
That's it o.
Tí wàá mi ti pẹ́.
Gbogbo àti bá ti dé lẹ ti fẹ́ máa lọ, ẹ ti fẹ́ máa lọ.
Ó yẹ kí n ti kúrò níbí gan, kò yẹ kó bá mi bí bó ṣe wà yìí, torí bó etí ń gọ̀hún mi kò fẹ́ lọ ní.
Ẹ wo, ọ̀nà àbáyé yanjú, ó ti rẹ̀ mí.
Ọ̀ àbí mo ń bọ̀.
Take care, sir.
All right then. Take care.
Mo dẹ̀ máa tún.
Báwo ló ṣe báyìí náà tó?
Oh yeah, let's go. Yeah, let's go.
Ah, mo sọ fún ẹ pé mo ń padà bọ̀. Ó ní problem. Báwo ló ń ṣe báyìí?
Ṣé bí Bọ́lájí ṣe máa máa lé àwọn èèyàn lára ẹ̀ nìyẹn? So every time tó bá ti rí ọkùnrin pẹ̀lú ẹ̀, a máa ní láti embarrass wọn, a ní láti máa sọ̀rọ̀ sí wọn.
I don't know. I don't know. Ọ̀rọ̀ Bọ́lájí ò yé mi. Kò yé mi rárá. Tí wàá ló yé mi rọ́ ni mò ń pa. I don't know.
But babe, tá a bá ń sọ lọ síwájú, ó yẹ ká sọ lọ sẹ́yìn. Ó fọkàn bọ̀. Bọ́lájí really try fine gan. If not for Bọ́lájí, you won't be here today.
If not for God.
Fine, if not for God. But don't forget to add Bọ́lájí.
Of course.
If not for Bọ́lájí, you won't be here today. And kí ni nǹkan tí bọ́bọ́ yẹn ṣe fún ẹ tó le tó yẹn? Ó mọ̀ kí bọ́bọ́ yẹn love ẹ̀ náà, kí ló ṣẹlẹ̀? Ọmọ olóbì kò ń ṣàrùn.
Èyí wù mí, èyí ò wù ọ́. Ló jẹ́ kọ́mọ ìyá méjì jẹun nínú abọ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Babe, I can't deal with it. Ó mọ̀. Ṣé ni mo ti ń sọ létí ẹ̀ ni? I can't. I can't.
Bó èmi tí mo wá jọ́ rẹ̀ tó jẹ́ pé married man ni mò ń fẹ́ tí mo dẹ̀ tó fẹ́
That is your choice. That is your choice. Choice ti ẹ nìyẹn.
Oh, really?
Yeah.
Má bínú.
Ah, choice ti ẹ nìyẹn. I can't. Ah, a lè jọ́rẹ̀ẹ́ o, èmi àti Bọ́lájí lè jọ́rẹ̀ẹ́ o. And ó dẹ̀ mọ̀, Bọ́lájí ṣe fún mi, mo ṣe fún Bọ́lájí ni. Yeah, mo mọ àwọn contract tí mo gbà fún náà. Kò dẹ̀ síṣẹ́ tí mo ṣe, Bọ́lájí ló ń direct ẹ̀. So what more do you want me to do? Ah, kò lè work ni, kò kí n ṣe by force. Ó wà lórí ọwọ́ ẹ̀ kí n wà lórí ọwọ́ mi.
Okay.
Yeah.
As your lordship pleases.
Please. Lẹ́yìn ènìjọ́ má yẹ ká sọ̀rọ̀ lọ́rọ̀ Bọ́lájí, topic fífẹ́ fífẹ́ yìí ó ti lọ. Nothing more.
Okay. As your lordship pleases.
Mo ṣe pasta.
Eh.
Yeah.
Okay.
Creamy one.
Ah, o ò lè ṣe, kò possible ṣe láti ṣe.
Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sóhun tí o fẹ́. Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sóhun tí o fẹ́. Yàrá kan náà láti òkun, ṣùgbọ́n kò jọra wọn.
Hello, hello beauty. Hi, ẹ káàsán o. Ah, àwọn actress wa kọ́ lélẹ̀.
Ara wọn náà ni.
Wow, hello beautiful lady.
Hi, Mama.
Mayokun, right?
Bẹ́ẹ̀ni.
Mayokun Balogun.
Bẹ́ẹ̀ni, ma.
Wow, it's so nice to meet you.
Same here.
Ah, ẹ dẹ̀ kú iṣẹ́ ọpọlọ.
Àwa nìyẹn.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Àmín, àmín.
Ẹ ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àmín ẹ̀ pọ̀, àmín.
Ah, hey, ó ti pẹ́ tí mo ti máa ń rí àwọn actresses níbí báyìí. Mi rò pé mo tí ì rẹni tó rẹwà bíi Máyọ̀kún yìí. She has a natural beauty. Púpọ̀ nínú yín, I'm so sorry, bí filter bí nǹkan kan òun ló máa ń gbé yín.
Ó ti gbáyé kan.
Ah, but ìwọ tí mò ń rí live and direct, you are so beautiful naturally, and you have a very lovely smile.
Thank you. Ẹ ṣé ma.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́.
Èmi nìyẹn. Yes, ma.
Ó ti pẹ́ táwọn èèyàn yìí ti máa wá ń shoot ń bíbá, àwọn actresses, àwọn actors lóríṣiríṣi tó máa ń wá bí, but mi tí ì rí òun bíbá ẹ̀ rí, àbí PM kò ì wá bí rí?
Yeah.
Ẹ parọ́ mọ́. First time tó máa tẹ̀lé mi máa ṣiṣẹ́ lérí ayé rẹ̀.
Yes.
Oh, I see. First time tó máa wá béèrè.
Yes, tó máa wá sí ayé.
Wow, that's good. Kò sí wàhálà. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Àwa nìyẹn.
Èmi ni Ọlọ́run ọba jogún bíbá ẹ̀ fún.
Oh, wow.
Yes, I'm the CEO of this place.
Nice. Nice.
And I'm so happy. I am delighted to have you here.
Thank you.
Anytime tó bá ti wá sí hotel wa ń bíbá yìí, béèrè mi. Tí mo bá wà around, a lè jọ ṣe fàájì.
Okay. Ah, kò sí wàhálà.
Mi mọ̀ bóyá tí ẹ bá parí iṣẹ́ lálẹ́, òun padà bọ̀ ń bíbá yìí.
Of course, ibà náà ló ń lọ́jọ́ àti ibà la máa sùn.
Oh, okay, bíbá iná lọ́jẹ̀ sí.
Bẹ́ẹ̀ni ma.
Very good. Then tẹ bá ti dé lálẹ́ tí ò bá tí rẹ̀ yín jù àbí tí ò bá tí late jù, o lè ní kọ́mọ kan mú ẹ wá sọ́fíìsì mi ká tiẹ̀ jọ gbádùn ara wa díẹ̀.
Oh, okay. Ìyẹn ò kí ń ṣe wàhálà.
Ṣé o máa ń mu nǹkan ṣá?
Ah, dáadáa.
Ah, ajẹ́pá máa jọ para wa láyọ̀ nìyẹn.
Olélé. Kò sí problem ma.
So let me know when you are back.
All right, sure, mama. Ẹ ṣé ma.
Okay, Kenny, nice shoot.
All right. Yes, ma.
Very beautiful.
Ah, ó ti pẹ́ tí mo dúdú tó dẹ̀ tún rẹwà báyìí gbẹ̀yìn. She's so pretty.
Màámi, ah ah, ẹ kújọ́ mẹ́ta.
Ọkọ mi.
Òun lẹ ń glow yìí.
Ọjọ́ mo ní ìjọ ẹni. Àbí láti mo ní celebrity daughter. Ẹ kí wàá park mi sí corner.
Kí ló ń ṣẹlẹ̀?
Ó sí rẹpẹtẹ ọkọ mi, mo ní kí wọ́n wọ ẹni.
Ẹ ṣé jàre.
Industry kọ́.
Industry wa àbí oníkálukú ń ṣe tiẹ̀.
Wàá kúrí tí ẹ ṣe.
Àmín Ọlọ́run.
Kẹ pé 1 million bẹ́ẹ̀ wá tayọ.
Àmín.
Irú àlàyé já, á lọ́run já.
Àmín.
Agbára Ọlọ́run ò ní ṣàṣetì.
Àmín.
Àṣeyege ló máa ṣe.
Àmín. Thank you, mommy.
Ọ̀rẹ́ ẹ̀ ń kọ́?
Ó wà, ó lọ sí ilé kó lọ rehearsal, yeah.
Oh.
Rehearsal. Fún rehearsal, ẹ kí n fún yín nǹkan tẹ́ máa mú.
Iṣẹ́ ọkọ mi. Ah, fóònù ẹ máa ń dùn.
Oh, okay.
Fóònù ẹ ń dùn ọ́.
What's that? Oh, Mímílò. Mommy.
Iṣẹ́ ọkọ mi.
So. Nimilo, what's up with you?
Mo okay, báwo ni? Ẹ tún ti lọ location àbí? Tani? Fẹ́ jalè kù.
Ẹkùn.
Ah, Monday àbí?
Ẹkùn ọkọ̀ òkè.
Ah, mi mọ̀ bí a wà free ní Friday. Mi mọ̀ bí a wà free Friday, bóyá a lè jọ jáde at least káwọn èèyàn náà tiẹ̀ mọ̀ pé mo mọ Máyọ̀kún Balógun.
Oh, serious? Mommy, ìgbà wo lẹ ń lọ?
Ọ̀la.
Ah, ah, mo rò pé máa dúró di Saturday nìyẹn.
Saturday kẹ́ ẹ̀. Ọjà tó wà ní ṣọ́ọ̀bù mi pọ̀. Ọmọ làbákẹ́yàn dẹ̀ ṣe dá filẹ̀ sí tọjọ́ ọmọ bóyá máa ṣe.
I know, right?
Ah.
Má bínú, sorry about that. Mọ́mísí mi wà lọ́dọ̀ mi. So mo ń try láti confirm ìgbà tó ń lọ kí n lè mọ èsì tí máa fún ẹ.
Mi ò bínú. So if Friday cannot work, actually, we can always pick another date.
Ó lágbára o.
No, it's fine. Wọ́n ti láwọn ń lọ lọ́la, so.
Eh. So time wo ni kí wọ́n pick in Friday?
Anytime, wow, okay. Time will be convenient fún ọ.
How about 2 p.m. on Friday?
2 o'clock. Okay, let's do it.
Okay, you know what? Just drop me your address.
Okay, I'll do that.
All right, I'll call you later. So could about me kí mommy now?
Mommy Magbo, thank you. Mommy, what?
Àwọn tí yín kọ́ yẹn.
Àwọn náà ni.
Ẹ ṣáà mú wọn wálé. Ẹ mú wọn wálé, àsìkò ń lọ.
Ọ̀rẹ́ mi ni mommy, ẹ má worry. Let me get you what you eat now.
Ah, wo. Mi ò tí fẹ́ jẹun sí, bóyá máa jẹun later. Tí mo ṣe, ah, drink yìí ò bad rárá o.
Ah.
Ẹkùn, ẹkùn ọkọ̀ òkè.
Kí ló ṣẹlẹ̀?
Jọ, ṣé kò ń ṣe ọmọ onífìmù yẹn nìyẹn?
Ọmọ onífíìmù ni, kí ló ṣẹlẹ̀?
Ṣé o ṣì wádìí ipò fẹ́ gẹ̀ẹ́ṣẹ̀ ọmọ yìí?
Mi ì fẹ́ gẹ̀ṣẹ̀ ọ̀, mo fẹ́ fẹ́ ni o.
Ìwọ fẹ́ ìwọ tèmi tí mo bọ̀ dáadáa. Ìwọ tèmi mú ẹ pé ọkọ̀ yẹn sìn bó ṣe wà ń sìn, tó bá wọ ọkọ̀ yẹn débì kan, ó máa pààkẹ́ sáàárín ọ̀nà tó máa ní òwà mọ́ni tó máa wọ́kọ̀ míì tó máa gbé.
Tọ́lá, mo fi Ọlọ́run bá búra, mo fẹ́ fẹ́ ni.
O fẹ́ fẹ́ àbò fẹ́ wa ọkọ̀ ẹ̀ díẹ̀ kó pààkì ọkọ̀ ẹ̀ díẹ̀?
Tọ́lá, mo fẹ́ fẹ́ ni, kí ló ṣe? What's wrong? Kí ló tó fi ń lọ́ mi fún?
O fẹ́ fẹ́ ọmọ yẹn?
Yes.
Ṣé o ti jókòó, ṣo ti rò dáadáa ṣá? Ṣó mẹ́ni tó fẹ́ fẹ́ onífíìmù, actress? Do you know where I'm coming from? Do you know where I'm going to?
Kí ló ṣe actress? Ṣé wọn kì í fẹ́ actress ni?
No, wá get me wrong. Mi ò sọ pé wọn kàn ṣe ìdè ni wọn kì í fẹ́ wọn. Kó tí mò ń gbìyànjú àti sọ ni pé mo mọ̀ pé wọ́n ti wà tọmọ yẹn wà ń sìn yìí. Ẹ ṣe jọ ń ṣe tó bá dé pé eventually bóyá ẹ wá ń fẹ́ra yín, ó bẹ̀rẹ̀ sí ní post picture sí social media, sí Instagram, Twitter, Facebook, ó bẹ̀rẹ̀ sí ní trend. Ó wá dé àárín méjì, bóyá ọmọ yẹn wá ṣe small mistake kan, ó wá sọ ẹ "I'm sorry o, I'm not interested again, I'm done." Tó máa fi dé pé wọ́n máa drag ní social media, tó di pé mo máa jíjọ́ kan máa bẹ ní Instagram, máa bẹ ní Twitter, máa bẹ ní TikTok, wọ́n máa fẹ́ ṣe fídíò, wọ́n máa fẹ́ pawó.
You have to think about this. Is this what you really want?
Yes, this is what I really want. Tomiwa, I think I love this girl. I'm being serious.
For real.
Tí máa ń bá sọ̀rọ̀, inú mi máa ń dùn. Mi ì rí wà tí ò dá mọ́ rí. And Tomiwa, everybody manage ara wọn ni. I'm not perfect. Ìwọ tó dẹ̀ wá ń rojọ́ lé mi lórí yìí náà, ó ṣàníyè ìgbà tí mo ti bá àbọ̀ àtìyá yìí settle issue now, àbí?
Issue rí, èmi ò sọ pé kò fẹ́ tó perfect. Nobody is perfect. I'm not perfect. But ṣé wàá gbé marriage tèmi náà, ìkọ̀ọ̀kan náà máa ń ní issue, a máa ń dàgbé.
Kì í ṣe nǹkan kan tí ẹ, mi lè ka ìgbà tó ń pè mí náà kí n lè dá sí.
Ẹ má sọ ní sùúrù, èmi ti wed. Ṣe understand? Èmi ò dẹ̀ ní issue, èwo ní kò ń bá mi settle.
Ṣé gbà tó wẹ̀ ṣó divorce ni? Ṣé bó divorce? Mo dẹ̀ mọ̀ pé every time lẹ́ ń ní issue, as in, kì í ṣe issue.
Every time yà ń jà.
It's something like that.
Tí mo dẹ̀ máa ń pè ẹ́, ìgbà mi máa ń pè 7 p.m., 8 p.m., kó bá mi settle, bóyá omi tó ti bẹ̀rẹ̀.
Tí mo dẹ̀ ń settle ẹ̀. Àbí mi kì í rí settle ni? So èmi náà bẹ̀rẹ̀ níbì kan ni. So àdúrà ni kò
Bó ṣe jẹ́ pé tíyàn bá ti ná rẹ̀, tíyàn bá ti di pé yóò fẹ́ advice yín.
Tàn mí wá, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu? Torí mo mọ̀ pé tí ìmáṣọ tí ló bá bí oúnjẹ ni.
Mo sọ pé mi ò ní àfihàn rẹ̀.
Kí ló fẹ́ mu tọrọ? Àbí kí ló fẹ́ jẹ? Torí mo mọ̀ pé tó bá kọ́ dọ́dọ̀ mi, àbí kó kọ́kọ́ jẹun náà kó tó mọ̀ sí. Kí ló fẹ́?
Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sí ohun tí mo fẹ́. Yàrá kan náà láti ṣùgbọ́n kò jọra.
Ọmọ iṣẹ́ sùn. Máyọ̀kún. Máyọ̀kún. Olúwa Máyọ̀mí. Káàárọ̀ ọkọ mi, tètè jí láago 10. Káàárọ̀ ọkọ mi, how are you? Adúpẹ́, báwo náà tẹ?
Fine, thank you.
Ah, ó sùn pẹ́ díẹ̀ o. Mo ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ kí n tó máa kángára mi lọ́nà ni. Ṣóòrè, Olúwa Máyọ̀mí kún. Ọmọdé ló ṣe ń pè rẹ ṣá. O kì í ṣọmọdé mọ́, àgbà ń tara ẹ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́ lọmọdé ń bímọ ẹ̀ o. Ilẹ̀ alẹ́ obìnrin pẹ́ ṣú ọkọ mi, ojoojúmọ́ mo fi ń kọrin fún ẹ. Tó bá jẹ́ méjì péré ló fẹ́ bí, tètè mọ́kọ wálé kó bí nǹkan tó ní bí. Kó fẹ́ mi grandchildren, kó dẹ̀ padà sẹ́nu iṣẹ́ ọkọ mi.
Kò sígbà tá a daṣọ tá a rí lè fi wọ̀ ọ́. Ẹ́ ọ̀rọ̀ ọkọ tẹ́ ẹ̀ ń sọ yìí, kémi tó kí tó má rí bí mo ṣe wà, ó sì máa tọ́dún 5 sí.
Ọdún 5. Ọdún 5 àbí kí ló sọ, kí ló fi ń ṣeré bí ọmọ snake? Ọdún 5 lọ́hùn lọ́hùn. Torí kí ni ṣọmọjọ́ orí ẹ̀ ń gbà yẹn? Àbí ṣọmọ tèmi ó ṣe ń ro tara ẹ̀ nìkan báyìí ná? Ọdún 5 kí ló dé? Kí ló fẹ́ fọdún 5? Ìgbà mẹ́rin ló máa fi bímọ méjì sí tó máa pàdé ẹ̀ mọ́.
Mummy, ọ̀rọ̀ marriage tá à ń sọ yìí náà, mo ní láti wá responsible person tó máa understand irú iṣẹ́ tí mò ń ṣe. Ẹ́ ok, ẹ sọ̀rọ̀ kìíní sí, tí máa ní pé mo fẹ́ lóyún, mo fẹ́ máa bímọ sí, màá lóyún 9 months, màá máa tọ́mọ 3 years. Ah, nídìí iṣẹ́ career wa ẹ̀ tó yẹ pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń bá mi ṣe ni, ayé máa gbàgbé olúwa ẹni tó bá rí ló ń pè é. Tó bá ti rí ẹ mọ́ mi, wọ́n máa move sí next person ni.
Mo understand ẹ o. Ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi ní industry yín yẹn ní báyìí sí. So reason rèé táwọn set yín, àwọn obìnrin yẹn tí wọ́n ṣe kí n tètè settle down. Nítorí career, nítorí káyé máa gbàgbé yín. Ẹ jẹ́ sọ kinní kan fún ẹ tí ẹ ò ní rí bẹ́ẹ̀ yẹn o. Sórí tó bá ti bímọ ẹ kíákíákíá, táyé bá fẹ́ràn ẹ, tó bá lọ bímọ, tó bá dé, wọ́n á dúró dè ẹ́. Ilé obìnrin ò kí ń pẹ́ ṣú, mọ́kọ wálé fèmí o. Èmi ò fẹ́ story o. Ó tiẹ̀ ò ní dàbí gbogbo àwọn industry people yín tó yẹ pé wọ́n á fi gbogbo àárọ̀ ọjọ́ wọn ṣe bó ṣe wù wọ́n. Wọ́n á máa fọjọ́ alẹ́ wọ́ ọmọ káàkiri. Career ẹ̀ ò ní bàjẹ́. Èmi ni mo bí ẹ, èmi ni mo ń ṣàlàyé fún ẹ. Iṣẹ́ ò ní dìṣẹ́ mọ́ ẹ lọ́wọ́. Ó máa bímọ, èmi á gbé grandchildren tèmi, wàá dẹ̀ padà sẹ́nu iṣẹ́ ẹ̀. Ṣọ́rọ̀ mi yé ẹ. O ṣé ọkọ mi, olówó orí mi, o ṣé. Èmi ti fẹ́ lọ máa múra o.
Ní kíákíá ni.
Ah, Ìbàdàn ló wá fẹnu pè bẹ́yẹn. Mo láti tètè máa lọ kí má bàa pẹ́ wọlé. So mo láti lọ máa múra, máa dẹ̀ máa pè ẹ́. Ṣùgbọ́n ọkọ mi ní mi lọ́kàn. Nǹkan tí mo sọ fún ẹ má gbàgbé. Òbúrò ọkọ mi. Ṣé ọkọ mi, take care.
Yàrá kan náà láti ṣùgbọ́n kò jọra.
Wow. This is massive. Ah, ah, it's huge. Ah, ọ̀gá. Wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ jìnnà. Within how many months? Wọ́n dẹ̀ ti bá dé bíbá.
Ah, owó lórí tó jẹ́ kó fast bẹ́ẹ̀.
Of course, owó náà ni, àbí?
Àti pé àwọn tá a gbé fún professionals ni wọ́n, so what do you expect?
Right? How many rooms wà ní in total?
I mean, we have about 30 rooms and
30.
I'm trying láti erect bar wá sókè pátápátá and I think a club. I'm looking for one small space just in case.
Okay, is there going to be like a poolside or something?
Ah, nah, I don't want those young boys coming in and disturbing our peace.
Mọ́mí Tiara, ẹ̀wọ̀ anytime tí bá wá síbí bàbá ẹ̀, mo máa mọ̀ pé problem máa wà solved ni. Ẹ̀wọ̀ àti ìjẹta mo ti ń pẹ̀gàn mi, wọn ò gbé kọ̀.
Ìyá ọkọ mi. Ẹ mọ̀ pé àwọn ìgbà míì náà máa ń wá tí olówó náà máa ń broke. Ó lè jẹ́ kó sówó lọ́wọ́ ẹni kò lè mọ bó ṣe fẹ́ sọ fún mi.
Ah, ẹ̀gbọ́n mi fi style style láhùn ni. Ẹ wo, wọn ò fẹ́ mi lówó o. Táwọn àti ẹ̀ máa fún anybody lówó, wọn sì lọ́ máa fún lówó. Tó bá tún wá jàjà fún mi lówó báyìí, ọ máa rojọ́ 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 lórí ẹ̀ ni.
Ẹ̀yin náà kúkú ni. Mo ti sọ fún yín pé tẹ́ bá ti béèrè nǹkan lọ́wọ́ ẹ̀gbọ́n yín, tí ò bá ti fún yín, kí la wà fúnra wa fún? Ṣáfẹ́ búra wa jẹ ni. Ẹ béèrè lọ́wọ́ mi, mi á dẹ̀ ṣe fún yín.
Tiara, ẹ ṣe gan-an. Àwa la máa lò yín gbó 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 lágbára Ọlọ́run.
Kẹ́ tó sọ tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi, lẹ́yìn ọmọ méjì, ibo ni mo fẹ́ kó lọ gangan? Ta ló fẹ́ tẹ́wọ́ gbà mí?
Ẹ wo, ẹ kàn máa jẹun kẹ́ máa dán sí wa lọ́rùn ni. Ẹ ní problem o.
Ó ti dá bẹ́ẹ̀. Kí ni nǹkan tẹ́ fẹ́ jẹ?
Ẹ wo, anything, anything.
Kọ́mọ lè lọ bá yín bẹ́ẹ̀ sẹ́yìn. Fíyìn!
Nǹkan tí mo fẹ́.
Ọmọ òṣì lọmọ máa ń kà yín lọ́gbọ̀n. Fíyìn!
Àwọn ọmọ ẹ máa ń bàjẹ́
Kan náà láti òpin, ṣùgbọ́n kò jọra wọn. Ohun tó wù mí ò wù ọ́. Ó lè má rìn méjì.
Ma,
Oh, manager, báwo nìkan?
ma, Mrs. Mayokun, tó máa art movie yẹn, ó ti wà round ma.
Oh, really?
Yes, ma.
Ó wà round?
Yes, please.
Okay. Ibo ló wà?
Room 15 tá a máa fi wọ́n sí yẹn náà lọ wà.
Ṣọ́n ti ṣe tán for tonight àbọ̀ ṣì ń shoot around?
Àwọn ti wà nínú room ma.
Òun wà nínú room báyìí.
Bẹ́ẹ̀ ni ma.
Okay, all right, no problem. You can go.
Okay, thank you very much.
Thank you. Pẹ̀lẹ́ Máyọ̀kún.
Ẹ ṣé ma.
Báwo ni, ṣé o enjoy stay ẹ̀ ṣá?
Yeah.
Ah, mo tiẹ̀ fẹ́ sọ fún ẹ pé there was a day tí mo rí ìwà tí ọkọ ẹ ní ibi site kan, ẹ̀yin méjèèjì báyìí. Ẹ jáde láti inú site kan, ẹ ṣáà wá síbi car white báyìí, lẹ ṣáà ń lọ́ mọ́ra yín, lẹ ń ṣe lẹ ń mọ̀ mọ́ ni. Ah, ah.
Ọkọ mi.
Yes, one tall huge guy, ó dúdú, ó ní irùngbọ̀n tó pọ̀ lẹ́nu báyìí.
Mi ò tí marry, kò kí ń ṣọkọ mi.
Really?
No, kò kí ń ṣọkọ mi, ọ̀rẹ́ mi ni.
Ah, because bí mo ṣe rí yín pọ̀ jọ yẹn, bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe yẹn, mo ti wò pé ah, ọkọ ẹ̀ nìyẹn, mo ti wò pé àbóyá o ti ń fọ̀rọ̀ pamọ́ fún mi nìyẹn.
Ah, no. Ah, ah, láíláí.
Because o ẹ bá sọ fún gbogbo àwa olólùfẹ́ ẹ pé o ti marry.
Àbí?
Ah, well, that's good. Well, Máyọ̀kún, ó ní nǹkan kan tí ó wà lórí ọkàn mi tí mo fẹ́ bá ẹ sọ.
Okay.
Do you know that you are a very beautiful lady?
Thank you.
Arẹwà obìnrin ni, iṣẹ́ ló rẹwà bí egbin. Ṣé o mọ̀ pé kò wọ́pọ̀ nínú àwọn obìnrin tó ń wá dúdú tó tún máa ń fine? Púpọ̀ nínú gbogbo àwọn obìnrin ayé ìsìn, cream la máa ń lò.
Kò sí rọ́ńbẹ́.
In fact, ìṣe ló rẹwà bí egbin. Ah, ó dúdú, dúdú ẹ̀ dẹ̀ ń dán. Ah, wo skin ẹ̀. Bá ara ẹ̀ ṣe ń dán. Look at your skin.
Bá tún kàn mí, kí ni gbogbo eléyìí tẹ̀ ń ṣe?
No, I'm just admiring.
Ẹ kọ́kọ́ gbé ọwọ́ yẹn náà. Ẹ gbé!
Máyọ̀kún, níbi tá a dé, jẹ́ kí n jẹ́wọ́ ara mi. I like you.
Mi ò ríru Ọlọ́run rí.
I like you a lot. As in, ó máa ń dà mí lọ́rùn gan-an. Kó tó di pé mo meet ẹ personally, òun ni mo ti love ẹ. So àtìgbà tó mo ti wá meet ẹ báyìí tó ti ń wá sí hotel mi, mi kì í lè sùn. I'm always thinking about you. Kò sí big deal nínú kinní yìí, ayé ń ṣe wẹ̀. Kò sí nǹkan tọkùnrin ṣe fóbìnrin táwọn obìnrin tá à lè ṣe fúnra wa. Babe, jẹ́ kí n tọ́jú ẹ. Let me spoil you. Ṣòrí tó bá lè ṣe tèmi lásán, máa bá ẹ jẹ́, máa fi owó máa fi bá ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ gbé gbogbo ẹnu yín sọ̀hún. Kí lẹ̀ ń sọ tí ó dùn yìí? Ṣé bẹ́ẹ̀ sọ fún mi pé ti bímọ méjì ni? Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe ṣe? Ṣóbìnrin ló fún yín lóyún tàbí bímọ?
Ṣòrí, long story ní gbogbo yẹn. Nítorí pé ọmọ jẹ́ necessity ni mo ṣe bímọ. Ẹni tí mo bímọ fún, mi ò ní feelings fún rárá àti rárá. But I like you.
Ẹ tẹ́ bá tọwọ́ yẹn bá tó kàn mí. Ẹ gbọ́ yín! Ó yá, dìde bí mo ṣe ń wo yín yẹn. Màá parọ́ lé yín lórí o.
It's fine. It's fine. Màá fún ẹ ní time kò lọ.
What rubbish! Imagine! Ah, irú pálapàla wo nìyẹn náà? Báwo tó ṣe máa wá ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀? O ò dẹ̀ lè gbá etí ẹ̀ kó lè jáde kó nínú room ẹ̀.
Mi ò fẹ́ nà ni. Bọ̀ mo yẹ kó yẹ ń pé gbogbo nonsense tó ṣe láyé ẹ̀ kó tún má bàa mi dánrú ẹ̀ wò mọ́.
Better.
Ó wá pè mí, wá ń bẹ̀ mí ẹ kémi má bínú bọ̀ kí ni mo fẹ́ ṣe? Kó má worry, mo ti forgive.
Ah, babe, tó bá ti forgive, má forget o.
Of course.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn bó ṣe wáyé, they can go to any length láti achieve aims and objectives wọn o. Kò sí nǹkan tí wọn ò ní lè ṣe o. Mo bí báyìí, tó bá fún ẹ lómi, má gbà. Tó bá fún ẹ ní drink, kò má mú because ó lè drug ẹ o. Yes. So babe, wà careful pẹ̀lú ẹ o. Wà careful tó bá ti gba bí gbà báyìí, ọ kò má lọ tó tẹ ọmọ.
Wọn ò tiẹ̀ gbọ́dọ̀ tún sọ fún yàn. Nǹkan ti ṣọ́ ara mi lẹ́gbẹ̀ẹ́. Mi ìrírú ẹ̀ rí.
Irú yàmàyàmà wo nìyẹn?
Mo kàn máa ń fetí gbọ́ ni.
So disgusting.
Not to talk about experiencing it myself.
Oh, wow.
It comes as a shock to me.
Ah. Imagine, so àwọn èèyàn obìnrin ẹgbẹ́ ẹ̀dẹ̀ máa ṣe báyìí. Ah, ayé mi, àwọn èèyàn miss.
So irritating.
Àwọn èèyàn miss the real thing. Ah. Wo bí báyìí wá. By the way, báyìí ká fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Babe, jọ, mo ti ń ṣọ́ ẹ. Ojú mi wà lára ẹ. Ṣé ni mo ń monitor ẹ? Wo bí báyìí. Babe.
Kí lẹ rí?
I mean, look straight into my eyes.
I'm looking.
Babe, kí ló wà láàrin wa àti Nímílò?
Ah ah, Nímílò. We're friends. Ọ̀rẹ́ ni wá náà.
Friends? Are you sure? Wojú mi, tó bá ti ń gbójú sẹ́gbẹ́ kan máa ń parọ́ ni. Yá, wojú mi. Just that.
Honestly.
Oh, babe.
Ṣé kí n parọ́ fún ẹ ní? Fine.
Tell me more now.
Okay, Fine, fine. He's my kind of guy. He's tall.
Yeah, that's what I'm saying.
He's dark.
Of course.
He's cute. He's presentable and all.
You don't have to go on and on because I know that already. So.
But he's not saying anything. Ó kàn ló fẹ́ invest in the filmmaking and that's it.
He's not saying anything.
Honestly.
Let me say this. You need to prepare for him because he will say so many things too.
I don't know what you're saying. We're just friends.
Babe, jọ̀ọ́ mo ń bọ̀. Mo fẹ́ sáré ìsàrà mi.
All right, no problem. Hello, babe. Má bínú pé mo dá ọmọ ẹ lójú o. Jọ̀ọ́, mo ń try láti wo àwọn date mi fún iṣẹ́ ni. Mo wá rántí pé o invite mi fún party kan. Mo máa ní kí n béèrè date yẹn so that kí n má lọ mix ẹ up.
Olóṣì, olórí burúkú, aláyé bàjẹ́ wo ló. Ó fi ọkọ tèmi lólówó orí àbáyé ẹ̀fẹ̀ bàjẹ́. Hello? Hello?
Ọmọ ìlú gbé kọ́. Bòdì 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 ọmọ ìlú gbogbo.
Olórí burúkú ìjápọ̀ mọ́ mi létí ní ṣá, kò ní dá fún ẹ, kò ní dá fún àwọn tó ní ẹ, ìwọ lóṣù.
Ó sì ẹ̀dá bẹ́ẹ̀.
Bá ń gbé fóònù mi.
Sórí pé lórí burúkú.
Bá ń gbé kókó, bá gbé fóònù mi
Mi ò ní fún ẹ ní fóònù yẹn. Sórí pé lórí burúkú.
Má wà iṣu o.
Ọkùnrin tó yóò kí n fi tọrọ ọkùnrin.
Má wà iṣu o.
Ẹni à ń jírí, ẹni à ń jí kò ní ẹ.
Bá mi gbé fóònù mi.
Ta ló lórí burúkú tó pẹ́ lólówó orí ẹ̀?
Mi ò fẹ́ gbọ́ kankan. Kí ni fóònù mi ṣe lọ́wọ́ ẹ̀ in the first place?
Sọ fún mi, wèrè tó pè ẹ́ ní bébí, tó pè ẹ́ lólówó orí òun, ta lẹni náà?
Mo jáde kí n tó dé lórí kí mo lọ tọ̀. O ti mú fóònù mi, o ti ṣàgbó contact wà lórí fóònù mi, òun check lẹ́ẹ̀kọ̀ọ̀kan, òun pè wọ́n.
Torí kó ló ṣe olórí burúkú yẹn ò ní.
Èmi.
Tó bá kú rọ́pọlọ ni, wàá mọ̀ pé mi ò jọ àwọn olórí burúkú tó ń gbé kiri tó níṣẹ́. Èmi set fóònù ẹ̀. Ṣé bí fóònù ẹ̀ ló ring? Mo lè rọ fáwọn business partners ẹ̀ ló ń pè ẹ́. Kí n lè sọ fún wọn pé à ó sáré lọ sí restroom o, kọ́ pè padà. Olórí burúkú má ṣàǹfààní aláyé bàjẹ́ kó wá sọ pé ìwọ ọkọ òun o kò ní dáa fún ẹ, kò ní dáa.
Sórí pé tí kò bá rẹ̀, sórí pé tí kò bá rẹ̀, fóònù mi ring. Ṣé o mọ̀ bóyá àwọn tí mo jẹ ní gbèsè tí mi ò fẹ́ gbé call wọn, òun ló ń pè? Ṣé o mọ̀ bóyá transaction kan wà láàrin mi àti ọmọ tó pè yẹn tó lọ́ bá gbogbo ẹ̀jẹ̀ sìn?
Transaction olórí burúkú wọn ló ń wà láàrin ìwà àtòbìnrin tó fi ń pè ẹ́ ní baby?
Mo ti ní problem.
Ìwọ ti ba yí ẹ̀ jẹ́.
Mo ti ní problem pẹ̀lú ẹ̀.
Ìwọ gbogbo dẹ̀ ní problem pẹ̀lú mi.
Ṣé mo ní ẹ lára? Ṣé mo ń disturb ẹ? Ṣé gbogbo nǹkan tó ń fẹ́ nu ilé kọ́ mo ṣe fún ẹ?
Òun ló wá sọ pé kó máa rìnrìn orí burúkú, kó máa gbóbìnrin kiri, kó máa ṣe ṣìnà kiri.
Ó ká wa lórí ara wa, èmi ṣe ṣìnà, èmi.
Ṣé ìgbà tí bá Èmi tí mo ká yìí kọ́, tó bá bí ìyá láyà ìwọ àti gẹ́ ọ̀yẹ̀dá, bá mi sọ fún pé tí bá gbà mú, ó máa jẹun láyà lọ gbọ̀ lọ́rùn ni.
Èmi ṣe ṣìnà, èmi ṣe ṣìnà.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, gba fóònù ẹ kọ́kọ́ ní burúkú ẹ lọ.
Ó jẹ́ regret pé mo wá keep company ẹ̀ ní shop lẹ́yìn. Èmi. Má worry. Bá mi lé o.
Bí mo ṣe máa ń rìn kiri nìyẹn. Àwọn olórí burúkú ẹ máa lọ sọ́dọ̀ wọn tún máa lọ olóṣì aláìnítìjú àgbàyà dáńkó ara wa ni.
Ẹ̀yin wọ́n. Mọ̀ká o! Lọ́sọ̀rí òkú wáyé, mọ̀ká kílẹ̀ lọ́tún kílẹ̀ lọ́sì, ọlọ́gbọ́n àti ẹ̀fẹ̀. Ọjọ́ pẹ̀rẹ̀ tó lóun ó parin ò lè parin. Àwọn padà ò lè padà. Ọjọ́ tí ìgbì bá fi ẹnu kọyọ̀, ọjọ́ náà ní nkọlẹ̀ pa. Ilẹ̀ máa ń gbé mi.
Àdìgún tẹ́ ẹ ló sá lọ kọ́ ní sáré wájú mi.
Kò ní dáa fún ọ. Igi tá a bá fojú di, ó lè fọyàn lójú o.
Kí ló ń ṣe ìyá yìí tó jẹ́ pé àtàárọ̀ àtọ̀sán ló fi máa ń ru omi gbóná kiri?
Ìyá mi ooo!
Àgbàrá òjò ni yóò wọlé, yóò kó wọn lẹ́rú, yóò kó wọn lẹ́rú.
Yẹ lọ ẹ̀ bọ́ra.
Wọ́n bẹ̀. Ẹ dẹ́gbọ́.
Ìdúró kò sí ṣàánú mi. Ṣé bí mo ti mo gbọ́ nìyí pé wọ́n ní inú òfin nínú ọ̀rá ló bọ́ pàǹdọ̀rọ̀ ń dàgbà? Ẹ̀yẹ́dùn àtẹ̀mí ṣe jẹ́.
Ebi ọ̀nà ó pa wá àtìyá rẹ̀.
Mo mọ̀ yìí pé ilẹ̀ ó ṣèdájọ́, ẹni bá dalẹ̀ ilẹ̀ ó mú.
Kó tó di pé mo pa ẹ bá mú un lọ, orí rẹ̀ fúnra ara mi ni wọ́n bẹ̀.
Ẹ̀jì gbọ̀rọ̀ nígbà tọwọ́ ọmọdé, àgọ́ àlà nígbà tàgbàlagbà, ilẹ̀.
Ilẹ̀ mọ̀. Ọwọ́ aṣọra rẹ̀ dẹrù jẹ̀jẹ̀ sí gbogbo wa lọ́rùn, ń dà ló láàmú.
Lórí ọ̀rọ̀ yìí, èmi ni wọ́n rẹ̀yìn ilẹ̀ mọ̀ká. Lẹ́mọ̀ká. O tún borí burúkú àtẹlẹ́yà rẹ̀, o tún bá wọnú ààfin. Kò ní dé fáwọn tó ní ọ́.
Lásìkò àkísà rẹ ti dágbére àná, ìgbà abẹ́rẹ́ kan ò lè dá dúró.
Níwọ̀.
Ẹ mọ̀ jẹ́ kí kó tọ́ sí mi, èmi mo ní kí mo gbójúlé tí n fi kojú ilẹ̀ mọ̀ká.
Agbọ́n mi ṣetán tó fẹ́ ṣòro, ìka àmọ̀dù mi ṣetán tó fẹ́ rùgbà gbogbo ilẹ̀. Lẹ́mi ìmọ̀ọ́kà tí mo gbọ́kọ̀ tí mo gbalé lọ́wọ́ yín, ṣé ẹ mọ̀ pé mi yín mo fẹ́ gbà ni? Wọ́n sì gbẹ̀mí yín lọ́kàn.
Ọmọ àlè ni wọ̀nyí.
Jẹ́ padà lẹ́nu rẹ kábíyèsí. Ó gbá lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ni, àkàyé ọ̀kà dá ọ ní kí ni ṣé wàá rí o lẹ́yìn tó ṣe yìí, ó ṣe nǹkan téèyàn kò ṣe rí, dandan ni kójú ẹ̀ rí nǹkan téèyàn kò rí. Ọgbọ́n!
Kí ló dé ta mọ̀sẹ̀ tá ránṣẹ́ kú sí mi?
Kọ́ wá mọ́mọ́ òun, kọ́ wá ní mọ́bọ̀ jẹ́ ń bú ọ bí bàbá mi ṣe bóyá mi.
Àbí jẹ́ ń rán bí wọn náà ṣe máa ń rún mi o. Tó bá jẹ́wọ́ ni, ṣé ò ní láàrú ọmọ bá?
Dákun, sí nǹkan kan wà tójú fẹ́ lọ ni?
Ń tójú fẹ́ lọ pọ̀ o.
Àti gbéyàwó ọjà, owó ọbẹ̀ ló nira.
Àrẹ̀mú kan ìlú kan ni.
Ojúmọ́ kan, ọkùnrin kan ni.
Ìwọ náà gbọ́rọ̀ burúkú tó ń jáde látẹnu rẹ̀. Tòǹbòló jẹ́ Àdìgún gbé.
Bẹ́ẹ̀ni.
Gbára là ń búra, ẹnì kò sì kí ń bú Ṣàngó nígbà ẹ̀rù.
Látìgbà tádìgún ti di wíwá, làbíkẹ́ ò ti jẹun.
Ẹ jẹun o, ẹ mọ̀ pé mi lorúkàn lálẹ́ yìí o, okùn la fi ń gbé tìta o.
Bí mo jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ ti wà láàrin ìlú, àwọn ọdẹ sì ti wà nínú igbó, á wádìí kan.
Tòǹbòlò tó gbé lọ ní ò dá padà.
Àrẹ̀mú fẹ́ pa mí, ó fẹ́ pàdílé mi run.
Téèyàn bá fẹ́ lọ́lá, téèyàn bá fẹ́ ní ipò, ojú ẹ̀ gbọ́dọ̀ rí.
Ogún tó tọ́ sí mi lọ́dọ̀ wọn, mo fẹ́ kó kó fún mi báyìí báyìí.
Ẹ bàbá wa torí epo jẹṣu, á torí iṣu jẹpo.
Bí nǹkan bá bá mi dánrùn rẹ̀ wò níta, mo lè ní kó sùn kó mọ̀ jì mọ́.
Ọ̀wù.
Ṣé rí èèyàn dáadáa ẹ lè bí pàpà lági lọ́mọ.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi.
Torí pé àwa fẹ́ torí epo jẹṣu, torí ẹ̀ lọ́sẹ̀ wá kiri Àdìgún síwájú, tẹ́mi ó sì fìbọn fọ́ lórí.
Báwa tajọ́ mọ́ ọlá ṣáàdára wa.
Ọ̀fẹ́ kú. Gbára là ń búra, ẹnì kò sì kí ń bú Ṣàngó nígbà ẹ̀rù.
Àdìgún ni orúkọ mi, Àdìgún alágbàro.
Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sóhun tí o fẹ́.
So Mayor, if I give you 10 million, tí bá invest 10 million in the project, how much will be my interest?
Tíṣẹ́ èèyàn bá dáyàn lójú, èèyàn máa ń fi oògùn ẹ̀gbárí ni. Ṣorí project tá a fẹ́ ṣe yìí, kọ́lọ́run jẹ́ kó bọ́jà.
Àmì o.
Tí àlùbáríkà bá wọnú ẹ̀ tán, you get, we can do 60-40.
60 for who?
60 for you, 40 for me.
Ah, come on now, come on. Ṣé mo fẹ́ play lead ní tí màá fi máa gba 60? No, let's just do 50-50. I think I'm okay with 50-50.
It's business. You're the EP of the job. So it's fine. 60-40, I'm good.
No, I'm not gonna accept that. Mo wà okay pẹ̀lú 50-50. Yes.
Okay. If you say so.
So, how long ló máa take yín láti prepare for shoot?
Within a month, we're done with pre-productions. Then by next month, middle of next month, we should start shooting.
Just a month?
Mm-hmm.
Èmi feel pé máa need ju one month lọ. Because I would love you guys to shoot a good movie. And I know good movies takes time.
Yeah, I get what you're saying, but with the storyline here, we only have two lead actors, then few actors, two scene, three scene, here and there and stuff, and we're done.
And I want to believe you guys have a good storyline.
Of course now. I trust me, pẹ̀lú yẹn now.
Yeah, I've seen your jobs and you're doing pretty fine.
Thank you.
Okay, no problem. I think I would credit you later today.
Today?
Yes.
Okay.
Is that okay by you?
Of course it is. Thank you.
Yeah, you're welcome. You excited?
Of course I am.
You don't have to like you are.
I am. Thank you.
So, ṣé o ní ṣe náà?
Of course I will.
Touch up fast, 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 fast. Time to lọ. Let's go. Yeah. Gbẹ́lẹ̀ díẹ̀. Yeah. Headroom yẹn kò fi sí. Okay. Okay, so I said.
Yeah. Hold on, Please.
Roll.
Hold on, hold on, hold on. 1 minute.
Easy, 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 easy.
Okay.
Okay.
Let's go.
You fine?
Yeah.
Are you good?
Yeah.
Let's roll, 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 roll.
Hey, sorry, sorry.
One.
Yeah.
Sorry, sorry.
All phones on silent, please.
Okay, let's go.
3, 2, 1. Action.
Ọ̀rẹ́ mi, má bínú now.
Sound now. Sorry.
Ó ṣẹlẹ̀.
Mami lè wait o, ẹ dáhùn, ó ti ń rẹ̀ mí.
3, Two, one, action.
Ọ̀rẹ́ mi, má bínú náà, mo ṣáà ti bẹ̀ ẹ́. Kò dẹ̀ kí n ṣe pé bóyá mi ò ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ fún ẹ láti ilẹ̀, bó ti yẹ pé mo fi àwọn kọ̀ọ̀kan pamọ́ fún ẹ. I'm sorry.
You're sorry. Really? Mi ò like ẹ o.
Má bínú.
Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ náà. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Ṣé bí life ṣe rí nìyẹn? Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ náà. Ah.
I'm sorry, baby. I'll make it up to you. Mm.
Mo ti mọ̀ God because I can't trade you for anything. Abeg jọ̀ọ́.
Má bínú.
Bó mo fẹ́ tiẹ̀ sí.
And cut! On the set, it is a roll! Congrats, congratulations. Congrats, congratulations. It's a wrap.
Congratulations.
Sorry, I'll see you later.
All right, darling.
Light. Come in, sir.
Bọ́lájí.
Oh, yeah.
Ó wò pé olówó ti gbàyàwó ọ̀lẹ. Ọ̀lẹ wá ń ṣe láìláì lálá o, Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
But ó ṣe bó sọ pé ọ̀jọ́ fẹ́ra ni pé ọ̀rẹ́ lásán kan ni wọ́n. But from the look of things, ó dàbí pé kankan wà láàrin àwọn méjèèjì.
Kò sí nǹkan kan láàrin wọn. Oh, sorry. Èmi ò mọ̀ bóyá nǹkan kan wà láàrin wọn o. I was just kidding. Mi ì mọ̀ bóyá nǹkan wà láàrin wọn ṣá.
Tí nǹkan bá tiẹ̀ wà láàrin àwọn méjèèjì, wọ́n sọ fún mi.
Ah, nǹkan tó bá sọ fún mi ni mo máa mọ̀ náà. Nǹkan tó bá sọ fún mi, mi ní láti máa pọ̀ kún sí nǹkan tó bá ti kàn mí náà. Ọ̀rẹ́ mi ni fine, but ó gbọ́dọ̀ ní limit. Mi ní láti máa wá nǹkan tó yẹ kí n máa wá kiri náà.
Irú ìbọn wọn.
Kẹ́ni èwo ni irun borò? Ẹ ó ṣe ní feelings fún.
Wọ́n fi mí lẹ̀.
Ó sì ṣe ẹbí, ó sì ṣe ẹbí. Ó sì ṣe ẹbí kọ́ ẹ pé wọ́n ló ń jẹṣẹ́ yẹn àbí? Bọ́ ti lọ. Ọkọ̀ tó ti lọ ló ń ṣẹ́wó sí. Hello, hello, Mr. Man, má tàn bẹ́ẹ̀.
Kí ni?
Bọ́lájí ṣe owó iṣẹ́ mi.
O tún fẹ́ gbowó iṣẹ́ ní wọ́n ti gbà owó mi, wọ́n fẹ́ gbowó iṣẹ́.
Bọ́lájí wọ́n kówó, wọ́n fún ẹ lówó náà, ṣé ò ní sanwó iṣẹ́ fún mi ni? Mo mọ̀ ṣe Bọ́lájí, ò ní rí date mi o. Ò ní rí next date o.
O dẹ̀ mọ̀, o mọ̀ pé ó ń fẹ́, o dẹ̀ sọ fún mi.
Ah. Ejú etí, Bọ́lájí gbójú kò lára òun, ó lè fojú bọ́ṣọ lára ẹ̀ náà. Bọ́lájí fún mi lówó mi, bá mi ṣe sínú àkáǹtì mi.
Kí ni? Kí ni?
Mo ní bills tí mo fẹ́ sọ fún mi lówó mi.
Rárá, mi ò fún ẹ lówó, mi ò fún kí ni?
Bọ́lájí ò ní fún mi lówó iṣẹ́ mi ni. Ó ṣàkọwọ́ iṣẹ́ fún ẹ, sanwó iṣẹ́ mi náà.
Really? Ó mì pé ó yá mi ní 10 million tó ní kí n fi ṣe fíìmù, ó fún mi.
Máyọ̀kún,
Yeah?
mi ò yá ẹ lówó yẹn. Mo fún ẹ látọkàn mi ni.
What? That's a lot. Thank you.
I just want to support your career and I like to see you doing well.
Thank you.
And Mayọ̀kún, one more thing, I would like to discuss something with you.
Okay, I'm here.
I think I'm in love with you.
I love, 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 love. Ìfẹ́ yìí dùn gan. Ìfẹ́ àtòkè wá. Olólùfẹ́.
Babe,
Mm-hmm.
you enjoying the movie?
Yeah. I mean, it's not bad.
What?
Mm.
You feeling sleepy?
Mm-hmm. It's about time now. Come on, lolly.
Why do you want to go home when I can get you one of my big t-shirt and you take some shower and just rest?
T-shirt?
Yes.
For what?
Come on, go rest to the Olambi now.
Mm? I'm good. Mo ń lọlé. I need you to drop me.
Me, I'm sure trust in me.
Ọ̀rọ̀ trust culture. Mo fẹ́ máa lọlé.
Oh my gosh, you enjoy company now, you know. I mean, the smile, the shape, and, you know, your sweet smell.
Really?
Huh?
No, drop me, Joe.
I mean, right now.
Mm-hmm. I've been here all day. Wow. We don't do that here.
Okay, let me get my keys.
Okay. Okay, bye.
Ìgbà tó wọnú ayé mi, ohun gbogbo lọ déédéé. Títí ayé mi, ìwọ ni màá bá lọ. I love, I go love. Ìfẹ́ yìí ń pa mí bí ọtí. Wọnú ayé mi, ó ní ìtumọ̀.
Àbí kí n pọ̀n ẹ́ ni? Are you sure?
Olólùfẹ́ mi, ìgbà tó wọnú ayé mi, ìgbà mi wá dọ̀tun.
Máa wọ ẹsẹ̀, máa wọ stairs yẹn. Jọ díẹ̀ díẹ̀, jọ.
Ayé mi mi, báwo ló ṣe jẹ́?
Sorry, sorry, sorry.
Mo ní wọ́n lọ́lọ́run rán sí mi.
Olè. Ṣáà máa gbẹ́sẹ̀ díẹ̀ díẹ̀.
Almost there. Hey, sorry.
My back.
Sorry, I know. Should I rub it? Eh? Should I massage it? Eh? Sorry, sorry, dear, dear. Dear, dear. Sorry, pẹ̀lẹ́. Let's try. Baby, are you sure you don't want me to carry?
Yeah.
Huh? Yeah, sorry. Sorry. Yeah, no, this is the last one. Nice one. You did great. Pẹ̀lẹ́. Let's get you to the hospital now. Sorry. Should I rub your back?
This place.
Sorry.
Me.
Yeah. Yeah. Are you sure?
Yes.
Should I press it? Or rub it? Yeah, baby. Sorry. Sorry. Yeah. Sorry. Sorry. We're almost there.
Ó lè pọ́n wálé o.
No, kò lè wálẹ̀. Káì, káì, káì. No, kò tí wálẹ̀ níbí. Sorry. Pẹ̀lẹ́. We're almost there. You're doing fine. Pẹ̀lẹ́.
Ah, Faith, báwo ni? Àwọn room tí mo ní kó bá ń keep nǹkan.
Mo ti bá yín keep ẹ̀, mo ti bá yín keep ẹ̀.
Ah, mẹ́ta lélẹ́yìí.
Sorry. Sorry. Ẹ má bínú.
Okay. Ó pe gbogbo AC room ló ń ṣe náà.
Ah ah, ẹ tún wá ń doubt wa, ó wà okay.
Ó ṣe é dáa. Mo fẹ́.
Originator.
Ah, mami.
Báwo ni?
Ẹ wà.
Ṣàlàáfíà, how are you? Ah, kí ló dé? Ó dẹ̀ wá di tíratíra, kí ló dé tá a rí yín lẹ́nu ọjọ́ mẹ́ta lóòtẹ́ẹ̀lì wa ń bí?
Ah, mọ́mí, ẹ̀yin náà mọ̀ pé iṣẹ́ wa káàkiri káàkiri ni. Yes, for some time now, iṣẹ́ ò gbé wa wá síbí. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Oh, wow. Ẹ bá dẹ̀ máa jẹ́ kí iṣẹ́ máa gbé yín wá síbí báyìí. Ẹ mọ̀ wípé ọlá yín náà la fi ń mí lótẹ́ẹ̀ yìí.
Ẹ wo mọ́mí, ọlá Ọlọ́run ni, bọ̀ àwọn máa gbìyànjú.
Ó dà, kò sí wàhálà.
Yes, ma'am.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Yes, ma, ṣe Àdúgbò Ọlọ́run ma.
Ṣàlàáfíà ni. Ah, ṣé Máyọ̀kún ó wà ní inú iṣẹ́ tẹ̀ ń ṣe?
Ah, no, Máyọ̀kún sí lórí iṣẹ́ eléyìí. Ẹ mọ̀ pé kò pẹ́ tí Máyọ̀, like a year ago ni Máyọ̀kún ṣe marriage, like a year plus ṣá, ó dẹ̀ ṣe bímọ, kò tí ì pé 4 months nǹkan tó bímọ, so ó sì nurse ọmọ ẹ̀, nǹkan tí ò ṣe sí tí ò ṣe ṣiṣẹ́ nìyẹn.
Oh, really?
Bẹ́ẹ̀ ni.
Ó ti marry?
Àwọn ti marry.
Ah, mi ì dẹ̀ wá gbọ́ nǹkan kan o. Ah, I no wonder tá a ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Even gan àti ẹ̀ really rí lórí screen. Aṣọ ti marry, ó ti bímọ ni.
Bẹ́ẹ̀ ni, ó ti marry.
Ah, wow, that's so good. Ah, I'm happy for her o. Ẹ dẹ̀ máa wá wò ó, mo dẹ̀ wá ní nọ́mbà ẹ̀ tẹ́lẹ̀ o. Fóònù mi tó sọnù, òun ló jẹ́ kí n má ní nọ́mbà ẹ̀ mọ́. Ah, ẹ mọ nǹkan, originator, ẹ fún mi ní nọ́mbà ẹ̀ kí n tiẹ̀ pé kí n kí fún tọmọ tó ṣẹ̀ bí.
Ah, problem tó wà bẹ́ẹ̀ ni pé orí second phone mi ní nọ́mbà ẹ̀ wà, because fóònù ilé mo kàn fi ń ṣe, mo ṣẹ̀ṣẹ̀ get ẹ̀ ni. So bọ̀ bá ní kí Ṣọlá PM kó wá fún ṣe bẹ́ẹ̀ wà lọ́fíìsì.
Yeah, mo máa wà lọ́fíìsì.
Ẹ màá ní kí Ṣọlá PM wá bá yín, máa fún yín mà.
All right.
Ṣé gbọ́, ẹ ṣeun gan ma.
All right, o.
Yes ma. Then ẹ dẹ̀ kú, mo rí pé changes ti wà náà yàrá yín.
Àbí náà.
Ó make sense.
Ọlá yín náà lẹ́yìn à ń jẹ.
Ẹ ṣeun gan ma.
Ẹ ṣé gan ni.
Yes ma.
Yeah, so báwo nìkan? Manager nǹkan? Wọ́n jáde. Ẹ bọ̀, kò sọ fún mi pé òun fẹ́ jáde náà. Ó wà urgent. Nǹkan kan ṣẹlẹ̀ sí manager tó wà urgent tí ò dẹ̀ lè sọ fún èmi tí mo lò tẹ́. Okay, no problem. Tó bá ti dé, kó ní kó wá yọjú sí mi lọ́fíìsì.
Ah ah, woman yìí rèé. Ah ah, ẹ rántí mi lénìí. Hello ma.
Hello, ìyá àkókò. Ṣàlàáfíà ni?
Àwa nìyẹn.
Máyọ̀kún, ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Ó ṣe wedding, ó sọ fún mi. Ó tún bímọ, ó sọ fún mi. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ìjà ń wà láàrin mi àti ẹni?
Ìjà kẹ̀, ẹ wò, ẹ má bínú. Ọ̀nà ló pọ̀, gbogbo ẹ ti já wọnú ara wọn, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Kò sí problem, mi ò bínú. In fact, èmi gan ò bá ti pè é tẹ́lẹ̀. Àmọ́ mo sọ fóònù mi nù, so kò jẹ́ kí n ní nọ́mbà ẹ mọ́. PM yín, ìyẹn ni mo wá rí ní hòtẹ́ẹ̀lì nsìn, òun ni mo ṣẹ̀ wá tún nọ́mbà ẹ gbà lọ́wọ́ ẹ̀.
PM, oh, okay, Ṣọlá nìyẹn.
Yes. Báwo wá ni ọmọ mi ń kọ́, ṣàlàáfíà ló wà? Ṣọ́kùnrin ni àbóbìnrin?
Obìnrin ni baby mi.
Wow, Olúwa ṣeun. That means pé mo ní láti ra ẹrù ọmọ tó pọ̀ kí n lè wá kó fún ẹnìyẹn. Ẹ kò sí wàhálà, bóyá kó send address ẹ sí orí WhatsApp mi. So tí n bá ti ra àwọn gift ẹ̀ mú tán, màá lè wá ṣe ẹ́ lọ sí ẹ, màá wá kí ẹ fọ́mọ.
Alright, kò sí wàhálà. Ẹ ṣé, màá send ẹ sí WhatsApp yín.
All right, darling, go take care ẹ.
You too, ma. Ẹ ṣé, ma. Bye.
Àìdúpẹ́ ara ẹni.
Ẹ ṣé, mo dúpẹ́.
Báwo wá ni baby mi ńkọ́?
Àlàáfíà wà lókè ọ̀sán.
Ṣé kò ṣáà ṣe jọ̀gbọ̀n ṣá?
Àtọ̀.
Daddy ẹ̀ náà ńkọ́?
Àlàáfíà lòun náà wà, ó jáde kò lọ jìnnà.
Oh, okay.
Yeah.
Ó mọ nǹkan, ó sì máa ń dùn mí tí mo bá rántí pé mi ò ráyè wá sí wedding ẹ̀. Ẹ ìròyìn ẹ̀ lásán tí mo gbọ́ gan-an. Ah, wọ́n ròyìn pé ọjọ́ yẹn dùn ó lárinrin.
Ọ̀gá.
I'm so happy for you.
Thank you. Thank you, Mama.
Congratulations.
Thank you.
Nǹkan tá a máa wá ṣe rè kí gbogbo ọ̀rọ̀ yìí kó fi lè tán lẹ̀. Mo máa get wedding gift for ẹ.
Oh, yeah?
Yes. So ìyẹn ni mo máa fi compensate ẹ. Ọkàn tèmi náà á lè fi clear finally.
Kò sí wàhálà. Kí
Èmi náà fẹ́ sọ bẹ́ẹ̀ pé ṣé kò tí ní máa ké báyìí. Oh, Olúwa ní mi lọ.
Kí ló ń ṣe lẹ́nu?
How are you?
Ta ló béèrè?
Olúwa ní mi lọ.
Tó bá tún porúkọ mi lẹ́ẹ̀kan sí, ilẹ̀ alánú á gbé ẹ. What are you doing here?
Lẹ́nu, ìwọ sọ pé ilé máa lanu gbé mi nínú ilé. Nínú ilé. Ìgbín ẹ̀ tẹnu mọ́gi. Ó dẹ̀ mugun. Ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, right? Huh? Wá bí wípé kí ni mo ṣe nílé? Bóyá kò lọ bìyàwó ẹ̀. No, should I tell her?
Honey. Oh, ẹ ti meet ara yín. Welcome, sweetie.
Babe.
Yeah.
Baby.
Yeah, Miss Zainab and ọkọ mi.
Hey.
Oh, really?
Yeah.
Ṣé rí bọ́n ṣe wọlé? Òun ni ọkàn mi ti ń sọ fún mi pé àwọn gangan ni Giona. Nice meeting you.
Yeah. Same here.
Ìkan lára àwọn olólùfẹ́ ìyàwó yín ni mí.
Yeah.
Kò yé mi, olólùfẹ́ bíi ti báwo?
A fan, she's a fan. She's one of my fans.
Oh, she's a fan. Okay, now I understand, right?
Yeah.
Ah, oh, ṣé wọ́n lálejò ni?
Of course I will.
Ah, no, ẹ má ṣe ọ̀nà. Èmi ti fẹ́ máa lọ tèmi.
No, no, ṣé máa wá kí mi ẹ̀ ní jẹun ni?
Ẹ ní sùúrù o.
Ah, no, no.
Ṣé kìí ṣe pé ó ń lé yín?
No, no.
No, ẹ jókòó náà. Ẹ jọ̀ọ́.
Ah, bóyá tí n bá padà wá next time, máa jẹun.
Okay.
Yeah.
Okay.
All right. Thanks for coming. Ẹ ṣé.
All right. Thank you.
Ẹ ṣé ní sí wọn ni.
Yeah, of course I will.
All right.
All right.
Ẹ take care, ma.
I see you.
Babe.
What's up? How are you?
Well, okay.
I don't just like this person.
Why?
You know I'm a very spiritual person, right?
Mm-hmm.
Ẹ̀mí mi, ó kọ̀ kó sókè for every time tí woman yẹn fi wá ń bí. I don't like her.
Anyways, kò kí ṣe pé bí èmi náà really gbà tiẹ̀ bẹ́yẹn, ó ti rẹ̀ mọ́ mi ni.
So I'll work on that. Don't worry.
Is there a way you can make her understand àfẹ́ kó wá sínú ilé mọ́?
Ó lè tó yẹn ni.
Ṣé bó sọ pé spirit ẹ̀ náà ń sọ bẹ́ẹ̀ fún ẹ?
Yeah, I know, but then anyway, it's not a problem. Màá sort ẹ̀, má worry.
Thank you.
Ó gbé àwọn gift kọ̀ọ̀kan gan wá fún baby ẹ̀ and all.
For my baby?
Yeah.
I don't want that, please. Just throw them out.
Ìfẹ́ yìí dùn
Welcome, sweetie. Thanks, honey.
What did you make? I'm hungry.
Pando.
Pando.
Mm-hmm.
Ìgbà tó wọnú ayé mi, ohun gbogbo lọ déédéé. Títí ayé mi, ìwọ ni màá bá lọ. I love, I go love. Ìfẹ́ yìí ń pa mí bí ọtí. Ó wọnú ayé mi, ó nítumọ̀ wá. Olólùfẹ́ mi o, ìgbà tó wọnú ayé mi, ìgbà mi wá dọ̀tun. Ayé ń bì mí, báwo ló ṣe jẹ́? Mo níwọ̀ lọ́lọ́run rán sí mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Fóònù ló tún pè ẹ́. Ó dé block ẹ̀.
Ah, babe, kò lè tó yẹn náà. Tó bá block ẹ, máa ti mọ̀ pé mo block òun. Ọ̀ tó bá ti pẹ́ tó ti ń pè mí tí mi ò gbé, ó ní pè mọ́.
Ó sọ pé kò lè tó bẹ́ẹ̀. Wo time tí téèyàn ń pe ìyàwó ilé, ó dá mi lójú kò lè lọ́kàn lé.
Single mother tí ẹ ní bímọ méjì, àwọn ọmọ yẹn wà l'abroad. Ẹnu hotel ló ń sùn, olóòtẹ́ẹ̀l tó ń hotel ààrẹ níbẹ̀ ló ń sùn.
Tẹ ara ẹ̀ àti mọ̀ tí irú wọn bá ti jẹ ogún bàbá wọn báyìí, wọ́n kàn máa ṣòṣì káàkiri ìgboro. Ẹ́ mo ti ẹ̀yìn irú ọkùnrin tó lajú ẹ̀ lẹ̀ tó jẹ́ kí irú idiot ìbọn ọmọ méjì fún un.
Ṣé ìwọ ọmọ bàbá ẹ̀ ni àbí báwo? I don't understand. Ṣé o mọ̀ rí ni?
Kí ni mo fẹ́ fi bàbá ẹ̀ ṣe nígbà tó sọ pé lesbian lèèyàn? Sórí lesbian tó níṣẹ́ rẹ̀ ni. Ẹ́ ogun ológun kan ló máa ń dẹ̀bi tí àyà lé tí tọkàn máa waste dànù lórí nonsense. Ẹ́
Babe, má bínú, kò lè tó yẹn. Let's sleep.
Wọn fún máa ń find it hard láti sùn.
Má bínú.
Wé jí mi lẹ̀.
No vex, má bínú.
Wọ́n ní kí n relax ni. Ẹ́ wé ń dùn mọ́ mi lójú.
Má bínú. Má bínú, má bínú.
Sáré fún alẹ́ kan sí.
Shut up.
Ọ̀rẹ́, mo rí pé ń gbádùn fíìmù yẹn.
Yeah. Ó wà interesting. Àwọn mi lè act.
Tọ́míwá. Tọ́míwá. Kí ló ṣe?
Ọdún fíìmù yẹn, ó mọ̀ ọ̀rọ̀ tó ń sọ yẹn, ó súnmọ́ reality, àwọn experience téèyàn ti ní nínú ayé.
O ṣe ọ̀pẹ fíìmù ló ń wò?
Yeah, ó wà interesting gan.
So tó bá pé fíìmù ló ń wò, Tọ́míwá, kí ni fíìmù yìí ń kọ́ ẹ?
Omi ìpè kan tó ń kọ́ mi. Ó kọ́ mi pé ẹ̀mọ̀ ẹ̀kọ́ pọ̀ rẹpẹtẹ, kíyàn ṣáà mọ bí yàn ṣe fẹ́ máa gbé inú ayé tàwa yìí, kíyàn máa wà careful, kíyàn dẹ̀ ní kíyàn ní sùúrù.
Tọ́míwá, mo fẹ́ béèrè question kan. I know it might sound stupid, but I feel I should ask you.
Okay, what's that?
Ṣó fi pé èmi nìkan mo ń bá ìyá yìí lájọṣepọ̀?
Ìyàwó ni?
Ìyàwó mi.
Your wife?
Yes.
Ah. Wọ́n ń rò pé bóyá ìyàwó ẹ̀ ń ṣe ṣìnà.
No. Mo kàn ń béèrè ni. Ṣó possible kó jẹ́ pé èmi nìkan ni mò ń get down pẹ̀lú ẹ̀? I mean, You can see how hot she is even after a baby.
Bọ̀bọ̀ yìí máa ro nǹkan tó ń ro yìí o. Ṣé àwọn nǹkan tó ń ro yìí, òun ni ó máa ń ba marriage jẹ́. Tọkọ bá ti jókòó sí nǹkan tó ti rò pé ìyàwó òun ń ṣe ṣìnà, ìyàwó òun wà responsible, ìyàwó òun ò dáa tó, kó dáa, ó máa affect marriage a lot. Kí ni nǹkan tó rò tó fi rò pé ìyàwó ẹ̀ ń ṣe ṣìnà? Gbogbo movie tó ń wo, it is make believe. Ìwọ kàwé.
Tomiwa, did you see the scene before this one?
Ó sì wo nìyẹn?
Scene tí idiot yẹn ti ń hug ẹ látẹ̀yìn lórí bed, tó ń hug ìyàwó mi.
Kí ni ẹ túmọ̀ sí?
Ìtumọ̀ ẹ̀ ni pé kì í ṣe pé mi trust ìyàwó mi, but how about the guys in their industry? Do I trust them? Do I know them?
Ọ̀rẹ́, ní sùúrù. Ṣé orí jẹ́ sọ̀kan fún ẹ? O lè fi tipá mú ẹṣin dódò, kò fi tipá báyìí kò fi mẹ́ṣin dódò. O ò ní fi tipá sọ fẹ́ ṣe pé kó mọ mi, ẹṣin ò ní gbọ́. Ìyàwó ẹ, she's not that kind of a person. She's responsible, she's smart. Ó mú nǹkan tó ń ṣe, kò ń ṣobìnrin onínàbì, kò ń ṣobìnrin tó ń ṣaṣẹ́wó. Ṣóyí tó bá sọ fún yín pé tọkùnrin bá wá bá yín pé ẹ mo fẹ́ máa fẹ́ ẹ, mo fẹ́ fẹ́ ẹ, mo fẹ́ ṣe gbá, òun máa jẹ́ kó mọ̀ ẹ́ pé I'm a married woman. Èmi ò ń ṣerú ẹ̀, èmi ò force kárí bá àwọn tó ń ṣe bẹ́ẹ̀. Ìyàwó èdè bóyá máa ń múra nínú fíìmù, máa ń múra dáadáa, ó máa cover gbogbo ara ẹ̀ báyìí tí ò ń ṣíra síta, tó máa wá careful pẹ̀lú àwọn tó máa ń jábọ́ ní ẹnu ẹ̀ tó gbọ́ kó sọ nínú fíìmù rí.
Gbogbo ìgbà tó ń shoot dòru ńkọ́, ṣé mo wà ń bẹ̀?
That is where trust comes in. You have to trust your wife. That's her profession. Iṣẹ́ tó ń choose nìyẹn. Iṣẹ́ tó mọ̀mọ́ nìyẹn. Ọ̀nà tiẹ̀ nìyẹn. Má jẹ́ kí èrò burúkú tiẹ̀ má kó affect òun. Àdúrà ni kó máa fi tì í pé kó má ṣubú, kó má ṣubú ara, kó má ṣubú ẹ̀mí, kó má rí ìkọsẹ̀ látẹnu iṣẹ́.
Mo ti gbọ́ ẹ Tọ̀míwá o. So ìgbà wo ló ń lọ ibi tó ló ń lọ?
Jẹ́ ń wo, oh my God, jẹ́ ń wo fíìmù yìí tán.
Sure pé fíìmù ló fẹ́ wò àbò fẹ́ lọ ibi tó ń lọ?
No, àwọn people ṣe special bá ti rí rédíò tó ń pè ní Wùnmí torí ọ̀rẹ́ àyè àti Habib àbí ara kan àbí nǹkan kan ara, I don't know, àti that other ìyàwó ẹ̀, oh my goodness. Ìgbà mi mo máa ń bẹ̀rù pé ìyàwó ẹ̀ nínú mi máa ń dùn ni. Lady mo act gan, she's a fantastic actress.
Let's just watch something else then.
Ah no, má ṣe tán jọ̀jọ̀. Ah, jẹ́ ń wo tán náà, àwọn favourite mi ni mò ń wò.
Jọ, ṣé fíìmù ló fẹ́ wò àbò fẹ́ wò ìyàwó mi?
Ìfẹ́ yìí dùn gan. Olólùfẹ́ o, ìgbà rẹ̀ tù mí lára. Ìgbà tó wọnú ayé mi, ohun gbogbo lọ déédéé. Títí ayé mi.
Wọ́n ní ẹkú nílà kára lé, ẹkú àjò là ń kérò ọ̀nà, ẹkú ọjọ́ gbọ́rọ̀, ẹkú ọjọ́ gbọ́rọ̀, ẹ̀sìnkú ọjọ́ gbọ̀gbọ̀rọ̀ bí ọwọ́ aṣọ. Èmi kì í yín káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa lónìí o, ètò Ojúrí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, èmi lọmọ yín, olólùfẹ́ yín, ìyá yín, bàbá yín, èmi lẹ̀gbọ́n yín, èmi làbúrò yín. Lẹ́kọ̀ọ́ orí mògùnjẹ́ lórúkọ tí àti bàbá sọ mí. Èmi lọ dáràn mọ́ràn ọmọ tó gbáyàwó sójà tó tún sin gbẹ́rẹ́ fún. Ìbádá kẹ́ tètè wá nǹkan fìdílé lónìí o, tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jájọ gbádùn ètò yìí bóyìnbó ṣe gbádùn sìgá. Àní ẹjẹ́ á gbádùn ètò yìí bákátá ṣe é gbádùn tíì. Ẹ èmi lọmọ wọn nílùú Ìbàdàn, Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjẹgbín jẹ̀karahun, ọmọ àfikàrahun fọrin mu. Ìbàdàn ìlú Àjàyí, ìlú Òjó, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun, ọ̀pọ̀ ṣòkòtò kẹ̀gbẹ̀rí bíi ìjà. Ẹ gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ lórí àkọ́tún ètò yín, ètò wa lónìí, ètò Ojúrí, ẹja ńlá ni àwọn mi gbé lónìí. Olólùfẹ́ yín la mú wá, ìlú mọ̀ọ́ká yín la mú wá sórí ètò lónìí. Máyọ̀kún Balógun ni àlejò wa tí a ní lórí ètò lónìí. Arábìnrin Máyọ̀kún Balógun, ẹ bá wa kí àwọn ará ní, a sì kí yín káàbọ̀ sórí ètò.
Mo kí ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin olólùfẹ́ mi. Mo kí gbogbo yín, mo sọ wípé ẹ ṣé o, ẹ kú ìtọ́jú wa o, ẹ kú ìfẹ́ yín, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀. Ẹ ohun ìlú mọ̀ọ́ká yín náà lẹ ti gbọ́ yẹn. Ah, pẹ́pẹ́ yóò pọn ọmọ lórí ètò lónìí. Ah, nǹkan ó gbé nǹkan hánu. Ẹ arábìnrin Máyọ̀kún Balógun, ẹ ọmọ ìlú wo ni àti pé àwọn iléèwé wo lẹ lọ?
Ọmọ bíbí ìlú Èkìtì ni mí. Adó Èkìtì gangan.
Adó Èkìtì.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ bẹ̀rẹ̀ ìwé láti grammar ní ìlú Èkó, but higher institution, Lagos Island níbí báyìí.
Àti higher institution ní Lagos Island. Ẹ báyìí bá béèrè tí a ní sì wí, àbí kí n sọ pé àwọn olólùfẹ́ yín fẹ́ mọ̀, ẹ báwo gangan lẹ ṣe bẹ̀rẹ̀ ẹ kàríà yín ẹ gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé, àti pé ibo gangan lẹ ti bẹ̀rẹ̀?
Mo bẹ̀rẹ̀ Eré òṣèré orí ìtàgé ní bíi ọdún 11 sẹ́yìn.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí mo dẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn, mo bẹ̀rẹ̀ láti ìlú Ọ̀fà.
Ìlú Ọ̀fà.
Bẹ́ẹ̀ ni, mo máa kúrò ní school gbà yẹn lọ sí ìlú yẹn. Anyway, tó bá ti pè mí, because mo ní interest, mo ní passion fún. So tó bá ti pè mí, mo ti lọ nìyẹn. Nígbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀ nígbà yẹn náà lọ́hùn, ah, ó yà mí lẹ́nu nígbà tí mo ní eré ìṣeré orí ìtàgé ni mo fẹ́ ṣe. Àfi bí mo ṣe dé location, tán ní kí n máa tán dà mí pọ̀ mọ́ welfare, tán ní kí n máa fọ abọ́.
Òṣèré orí ìtàgé lẹ fẹ́ ṣe, wọ́n wá ní kẹ́ ẹ máa fọbọ́. Ọ̀pọ̀ àwọn èèyàn wa wọ́n ọmọ láì dáa.
Ká ṣáà dúpẹ́ lọ́wọ́ Elédùà pé wọ́n bá wa ṣe àmì sí i.
Àdúpẹ́. Àdúpẹ́. Àdúpẹ́.
Adẹ̀ ń tì díẹ̀ díẹ̀ díẹ̀, Ọlọ́run dẹ̀ ń bá fa àlùbáríkà sí.
Lágbára Ọlọ́run, ọlá yín tó ti ń lọ wájú kò ní lọ Òkè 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 òkò náà lẹ́sìn máa lọ.
Àmín. Àmín.
Arábìnrin Máyọ̀kún Balógun, tá a bá ní ká wò lé ní tèrè èjì tèrè, ẹ ti ṣe tó bíi fíìmù mélòó, àti pé kí ni àkọlé àwọn fíìmù náà tẹ́ ẹ ti ṣe tó jẹ́ ilé tẹ́ ẹ fi ọwọ́ ara yín ṣe?
Àwọn films tí mo ti ṣe máa ti tó mẹ́ta.
Kábíyèsí.
Mẹ́ta.
Kábíyèsí.
Àkọ́kọ́ jẹ́ Yọ́yinsọ́lá.
Yọ́yinsọ́lá.
Bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì jẹ́ Orí Mẹ́ta.
Orí Mẹ́ta.
Bẹ́ẹ̀ ni. Ìkan ń bọ̀ lọ́nà tí ò ní pẹ́, Nǹkan Tí Mo Fẹ́ ni a pe àkọlé ẹ̀.
Nǹkan Tí Mo Fẹ́, ìyún lẹ́ ń pòpọ̀ lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ̀n náà lẹ ti gbọ́n ẹ̀yìn ara mi. Nǹkan Tí Mo Fẹ́, bó bá ṣe ń jáde, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa bò wìtìwìtì. Ojú tẹ́ ẹ fi ń wò wá, kò mọ̀ ní fọ́ o. Ibi tẹ́ ẹ ti ń mú owó náà tẹ́ ẹ fi ń ra àwọn fíìmù wa, tẹ́ ẹ fi ń subscribe sórí YouTube channel wa, tẹ́ ẹ fi ń wo àwọn eré wa, àgbà náà ní wọbẹ̀. Ẹ bẹ́ẹ̀ ló ṣe máa rí láṣẹ Èdùmàrè. Pẹ́ àbàlẹ̀ iṣu, ẹ má bínú. Arábìnrin Máyọ̀kún Balógun, báyìí bá a béèrè tá a ní í ṣe, àbí ẹ jẹ́ n sọ pé àwọn olólùfẹ́ yín fẹ́ kí n bi yín wípé ǹjẹ́ ẹ ti lọ́kọ, ṣé ẹ ti marry, ṣé ẹ ti ní adé orí? Tó bá jẹ́ pé ẹ ti wá ní, ẹ á ti tó bí ọmọ mélòó gan-an tẹ̀yìn gangan ti bí? Ẹ jẹ́ á gbọ́.
Mo ti marry.
Àdúpẹ́, àdúpẹ́.
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ tí ju bí ọdún kan sẹ́yìn sẹ́yìn.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run dẹ̀ dá mi lọ́lá, ó fi ọmọbìnrin kan, ó fi dá mi lọ́lá.
Àdúpẹ́, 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 àdúpẹ́ lọ́wọ́ lọ. Ẹ láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ rí i pé mo sọ fún yín lẹ́ẹ̀kan pé pẹ́pẹ́ yóò pọ̀nmọ́ lórí ètò yìí. Ẹ wò ó, lórí ètò tá a wà lónìí, ètò yín, ètò wa náà ni ètò Ojúrí. A ní ẹ jókòó sí, ẹ fìkàlẹ̀ sí i torí ẹ gbádùn ètò yìí lónìí. Ẹ láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, láì sì bá òpó lọ sí ilé olóró, ẹ já sí ojú òpó lẹ̀ fún àwọn èèyàn wa torí pé mo mọ̀ pé àwọn olólùfẹ́ yín wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, ara wọn ti ń gbé, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ ní báyìí, á wàá pe nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ fi pè wọlé, tẹ́ ẹ fi bá olólùfẹ́ yín Máyọ̀kún Balógun sọ̀rọ̀ lónìí. Ẹ 08168776900, lẹ́ẹ̀kan sí 08168776900. Àbẹ́yìn tí ẹ ṣẹ̀ṣẹ̀ mú báírò tí àbẹ́ ṣẹ̀ṣẹ̀ mú fóònù tí yín, 081687769 00. Ẹni àkọ́kọ́ tó máa pè ẹ hello, ẹ káàbọ̀ sí orí àkọ́tún ètò yín, ètò wa o. Ẹ ti wà lójú òpó, kí lorúkọ yín àti pé ibo lẹ ti ń pè? Ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ àlejò mi wà ń kalẹ̀, ẹ bá wa kí àlejò yín, ẹ kí àlejò wa. Ẹ kí wọn, ẹ dá wọn lóhùn.
Tó ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìfẹ́ ìgbà gbogbo, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo nífẹ̀ẹ́ gbogbo yín pátápátá tọkàntọkàn. Fíìmù mi Nǹkan Tí Mo Fẹ́ tó ń bọ̀ lọ́nà, tó bá ti jáde, ẹ jọ̀ọ́, ẹ túyáyá kẹ túyàyà kẹ lọ bá mi fìfẹ́ wò ó.
Kẹba ẹ ṣé gan àlejò wa, ẹ ṣé gan àlejò wa. Òun náà lẹ ti gbọ́ látẹnu àlejò wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fìfẹ́ wò ó, ẹ wò ó bẹ́ẹ̀ sì ṣe bẹ́ẹ̀ ṣe ń fìfẹ́ hàn sí wọn, ẹ má jẹ́ ó dúró. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Musa ọmọ tó kọ́ daddy, ọmọ tó kọ́ mommy. Na who? Eh, kai, wait, she dey come. Good afternoon. From where? Where she dey go?
I'm looking for my friend.
Your friend?
Yes, my friend, Mayokun.
Eh, Mayokun. Mayokun, I dey for 30 VG.
Aláyé, ọmọọba, bẹ́ẹ̀ kò ṣí fìlà orí ẹ̀ kò lè lálàáfíà. Máyọ̀kún, madam tó wà nulẹ̀, òun ni mò ń béèrè, kò ń ṣe ti 30 GB.
Okay, madam ko? Kai, wallahi madam she never. Yawa.
Ìwọ woman yìí.
Máyọ̀kún, báwo ni?
Àbí ìwọ ni Zainab tó pè mí lórí live program?
Yes, èmi ni.
Lórí ètò lónìí, ẹ wò, inú mi dùn o, inú mi dùn gidi láti gbà yín lálejò. Ẹ ẹlòmíì tó ti ń pè wọlé. Ẹ Hello, ẹ káàbọ̀ sí orí ètò yín o, ètò wa Ojúrí. Àlejò wa wà ń kalẹ̀. Orúkọ yín àti ibo lẹ ti ń pè?
Orúkọ tèmi ni Ìyáàfin Zainab Ajíṣafẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sún sẹ́yìn kúrò nídìí móhùnmáwòrán yín yẹn, ẹ tàbí kẹ́ ẹ yín sílẹ̀, kẹ́ ẹ wá gbé ohun tí yín gangan, ẹ bá wa gbé sókè. Ẹ àlejò wa wà ń kalẹ̀, ẹ bá wa kí àlejò wa.
Madam Mayokun, nínú àwọn interviews tẹ́ ti ṣe sẹ́yìn àti àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ lóòrèkóòrè, ẹ máa ń jẹ́ kó yé gbogbo àwọn olólùfẹ́ yín pátápátá wípé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè fẹ́ married man. Why tó ṣe wá jẹ́ pé married man òun lẹ yàn láàyò, pẹ̀lú bẹ́ẹ̀ lẹ ṣe máa ń sọ wípé ẹ lè fẹ́ married man láéláé?
Married man kẹ̀, kò possible. Èmi nìyàwó àkọ́kọ́ tí ọkọ mi fẹ́. Èmi ni mo dẹ̀ bímọ àkọ́kọ́ fún. Mi ò fẹ́ married man.
Madam Mayokun, ṣé fẹ́ kí n shock yín? Ṣẹ́rẹ́ mi tí mò ń bá yín sọ̀rọ̀ ẹ̀, èmi ni ìyàwó ọkọ yín tí mo dẹ̀ bímọ fún.
Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sóhun tí o fẹ́. Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sóhun tí o fẹ́. Ìyàrá kan náà láti yànpín, ṣùgbọ́n kò jọra wọn.
Báwo ló ṣe mọ password mi?
That's not the.
No, báwo ló ṣe mọ password mi?
Sandra ni mo ń bí ẹ, má pariwo mọ́ mi, kí ló ń pariwo mọ́ mi?
Mo ní báwo ló ṣe mọ.
Má pariwo mọ́ mi. Ọmọ máa halẹ̀ mọ́ mi.
Mo fẹ́ sọ fún ẹ.
Kí ló halẹ̀ mọ́ mi? Who is Sandra? That is Sandra.
Àbí ọ̀rẹ́ rẹ̀ tó sọ nìyẹn?
Òun ni bàbá.
Àwọn abínibí kì í wù wọ́n, tẹni ẹlẹ́ni ní yá wọn lára. Adé á fún ìwọ̀dẹ̀ rẹ̀ èyí tí ìṣalábàárìn ẹja wọn ní kẹja rúbọ kẹbíjà ṣe tutù kára má bàa ní ẹja. Ẹja kọ̀, ẹja kò rúbọ, ẹja kọ̀, ẹja kò ṣe tutù. Àìṣe tutù, àìṣẹbọ ẹja òun lè jẹ́ kí ara máa ní ẹja.
To long life, to love, and good moments forever. Cheers. Come to bed.
Ara mi ṣe ó ṣe gírì.
Dekunle, what happened to you? Why are you talking like this?
Ṣé òun wà òkè ṣá? Ògbà tó jí ó ń ṣe é bíi kó máa lọ sílé bàbá.
Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Igi gbogbo, igi gbogbo ẹ bọ̀wọ̀ fẹ́wúro.
What? Dekunle, kí lélẹ̀?
No.
What happened to you?
Ó wọnú lọ ni.
This is not you. Kí ló wọnú lọ? Kí ló ṣẹlẹ̀?
Nínú kó tó tẹ̀lé.
Ha! Ha!
Tẹ́mídùn! Tẹ́mídùn! Kọ́rẹ́ dìde! Ṣé ó yẹ kí wọ́n máa sùn? Ṣé ó yẹ kó lójú oorun?
Èkùrọ́ ló wá rà, ọmọ ẹran ẹ̀ ṣe dégbà. Kí ni tó wá ṣe ń bí?
Gbé gbogbo ẹnu ẹ̀ sàn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló dé?
Tèmídùn, what is wrong with you?
Kí ló mean pé what is wrong with me?
Tèmídùn, ọkọ ẹ ni mo jẹ́ na I have the right to touch you. Why are you doing this?
Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ ṣe nǹkan ni?
Nǹkan tó fẹ́ gbé pàdé mi. Oh my God! Bobo, mo ṣe wedding and things have been falling apart.
Ó dàbí ẹni pé ẹ ṣàkíyèsí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé tó wọ̀n usual látàárọ̀.
Ó dẹ̀ fi wọ́n lẹ̀. They are big enough to solve their problems.
Tí n bá sọ fún ẹ pé iná jó lórí omi, kò sọ fún mi pé kí n lọ bu eérú ẹ̀ wá.
Ó dàbí ẹni pé o rò pé mo jọ àwọn obìnrin tó máa sọ dẹrú. All in the name of marriage.
Ìwọ kan ṣáà máa darí mi síbi tó bá ti wù ẹ́, ìwọ kan ṣáà máa tẹ̀ mí báyìí pé channel wo ni mo fẹ́ jẹ́ kí ọmọkùnrin yìí sí.
Torí kò tí ń pretend. You are just a pretender. Alábòsí ni ẹ, ò dẹ̀ lè fi gbogbo pretense yìí ò lè fi gbá mi.
What do you want from me? Dẹ́nu, ṣo fẹ́ pa mí? Olùkọ́ tó ní kí n ṣe ni mo ṣe fún wọn. What else do you want from me? Am I not responsible enough?
Tó bá jẹ́ òun ògùn ẹni máa ní bóyá ó kó ẹ òògbé kan ni.
Hey, Mrs. Pẹ́pẹ́yẹ, jẹ́ kí èmi jẹ́ first and the last tó máa tún wá sí ibà yìí. Tí bá tún ní wàá sẹ́ni mi wá sí ikú ṣèpàjẹ́.
No, kí ni problem bọ̀bọ̀ yìí náà? I don't get it. Everybody ló mọ̀ pé ó ní marital issue. Kò ní happy home. He is going through a lot.
Ó ń sùn ọrùn nígbà tí mi ò rọrùn sùn.
Why tó fi tì mí jábọ́ ní orí bẹ́ẹ̀dì?
Ọkọ ẹ kò ní balẹ̀ nínú ilé yìí. Sọ́kọ̀ orí ẹ̀ pé orí ẹ̀.
Ṣé ibi tá a bá dé, ẹ jẹ́ kí n sọ reality fún yín. Tèmi tó fẹ́ mọ́mọ́, ó fẹ́ mọ́mọ́ pa mí.
Ọlọ́run ò ní jẹ́.
Kí mo fẹ́ mọ́
Tèmi ló wò mí, wò mí, nǹkan tó bá fẹ́ ni mo máa ṣe.
Dúkìá, ṣé o fẹ́ dàrí mi?
No, ẹ mo bẹ ṣe breakfast ní mo dẹ̀ fi pé kí n wá gbé fún ẹ breakfast in bed.
You are very stupid. Ṣé mo sọ fún ẹ pé bí ń pa mí ni?
Okay, mo kan have a taste of this.
Taste of taste tó máa pa ẹ́, taste tó máa pa ẹ́ ni. Alágídí ni ẹ́.
Ṣé mo fẹ́ sọ pé àtìgbà tí mo ti fẹ́ tèmi dùn, I'm not happy.
Get out!
Gbogbo àdùngbéyàwó kò sí tí mo rí bẹ́ẹ̀ torí tèmi dùn.
How many times have I told you, not once, not twice, not thrice, but tó bá fẹjọ́ tèmi dùn sùn mí tí mo lè sọ fún pé kò tó ọmọkùnrin ṣe. Can't you be a man for goodness sake?
Hey, no, no, stop! You don't stop! Happiness will not happen to me! Happiness will not happen to me!
Àgbàyà.
I am not my mother.
Yeah.
Bó ṣe tó yìí, òun tọrọ owó oúnjẹ tí ó yẹ kó máa jẹun. Bó ṣe tó tí o tó bá tiẹ̀ gbóúnjẹ wá kó gbóúnjẹ síwájú ẹ̀, wàá lè jẹ.
Kẹ́mi lọ ṣe noodles tí ata bá já noodles ńkọ́.
Kí lẹ́yìn fẹ́ mọ̀ wọ́n ràn tẹ́fì fàtàjà noodles?
Ǹjẹ́ ẹ lè rántí ibi tẹ́ ẹ wà ní ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún tó kọjá?
Ewúrẹ́ ló wà ní báàgì ẹ̀yìn náà.
Ẹ ewúrẹ́ ló wà ń bẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹnìkan tí wọ́n fún báyìí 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 tó sáré gbé yín débẹ̀. Mo wá sí ìbá yìí ni update ẹtí certificate mo kàwé o.
Ok, ká assume pé ìwọ ń sìn, ìwọ ni mini Dangote, Ọlọ́run gbà fún ẹ. Wá fẹ́ employ àwọn staffs. Kó tó dé pé ó parí first question tó fẹ́ béèrè, ó ti bẹ̀rẹ̀ sí ń sùn. Kí ló máa ṣe?
Jesus!
Number 12, Adéṣípẹ̀ Balógun number 12. Mo ti fẹ́ jíjẹ.
Ó yà yín gan. Nọ́mbà 40 gan tìlú ẹ̀ṣẹ̀ wá dé ìsìn wá pa nọ́mbà 12.
I work so hard for the success of that company.
Ó dàbí pé mò ń gbọ́ pé ẹ ní àwọn client yín kan ń bọ̀ láti France. Tẹ́ ẹ bá lọ bí iṣẹ́, ta ló máa attend sí wọn?
Tí n bá lọ nílùú nìkan, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ náà, iṣẹ́ kọ́ lówó.
Rárá, mi ò lè jẹ́ kó lọ o, ọ̀dọ̀ mi ló wá. Mi ò dẹ̀ fẹ́ wàhálà, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ̀ ń sìn, èmi ló máa wá mú.
Wọ́n lé èèyàn lọ gbọ́mọjó, Òṣùpá ló kọrin o tó fi intellectual sí wípà ẹ̀ má fi yẹn jògògó torí ògògó ni agbọ́mọjó lọ́mọ mojú. Òun gbé ọmọ dání, ọmọ mojú wèrè, ó padà pa ọmọ ọlọ́mọ.
Kí ni o ní láti sọ lórí ẹ̀rí tí ó wà níwájú ilé ẹjọ́ yìí?
Àtìgbà tí mo ti jẹ́ CEO company yìí, mo realize wípé àbúrò yín Mr. Ṣẹ́gun ó ń ṣe bákan bákan sí mi, inú òun ò dùn sípò tí mo wà.
Which one be ká má gbàdúrà, ká má gbàdúrà, ká má gbàdúrà? If prayer dey work true true, you sef you no suppose dey here again.
I want to go home. I don't want to go back into that hole. I want to go home, Daddy.
Ohun tó wù mí ò wù ọ́ la fi dálé ayé. Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sí ohun tí mo fẹ́. Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sí ohun tí mo fẹ́.
Kan ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Báyìí là ń ṣe nílé wa, kò lè yípo padà. Torí ayé mi ni ayé aláyé kọ́ ni mo wá. Ara tó wù mí máa dẹ̀ fi dá, torí nǹkan tí mo fẹ́ nìyẹn. Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sóhun tí o fẹ́. Nǹkan tí mo fẹ́ yàtọ̀ sóhun tí o fẹ́. Yàrá kan náà láti òpin, ṣùgbọ́n kò jọra wọn. Ohun tó wù mí ò mọ̀, àfi dáyé o. Bó ṣe wù mí kò wù ọ́. Bó tilẹ̀ wù kó rí, ìfẹ́ ọkàn mi ni yóò ṣẹ. Ohun tí mo bá béèrè lọ́lọ́run máa bá mi fẹ́.